Ẹ̀mọ́ yìí ṣe wá wọ́n báyìí.
Ẹjọ́ àwa náà kọ, ọjà ló wọ̀n, ẹjọ́ ẹ bá mi rà.
Wọ́n ti wọ́n jù. Ó tún ó lè jẹ́ kí n san ₦100.
Irú àgbàlagbà olókùúta wò lélẹ̀ tí mo dẹ̀ sọ fún yín gbẹ̀yìn lẹ máa ṣẹ̀mí lọ́wọ́ láàárọ̀ yìí, àṣokùtà rádaràda lẹ gbé wá síwájú mi. Ẹ wá lórí sẹ̀mó eléyìí ₦100. Tẹ́ ẹ̀ bá lówó àti ra sẹ̀mó ẹ̀dẹ̀ yà sísọ onífùfù tàbí tẹ́lẹ̀kọ̀ọ́.
Àìwọ́ má bàjẹ́ o. Ó lẹ́kọ̀ọ́ ni.
Tẹ́yìn bá lẹ́kọ̀ọ́ ni ẹ máa nájà ₦200 ní ₦100.
My goodness. Ah, you see? Mo dẹ̀ sure pé wọ́n á tún máa wọ̀n ní àti kékeré òun ló ti ń bá yín lọ.
Ajẹ́pàtì kékeré náà ló ti bẹ́yìn náà lọ. Lẹ fi ń farúgbó ara wọ́jà kiri. Tẹ́yìn bá nírú mi nílé ẹni kó dúró sínú òrùn ọ̀sán gangan.
Ìyẹn náà tún fi.
Ẹ kó máa ta ọjà ₦200 ní ₦100. Ẹ jọ ṣógèènì ní àbò ṣọ́ọ̀tì.
It's alright. Enough of the insult. Tó ti gbọ́?
Wọ́n fẹ́ gbó bí ọpẹ rẹ̀. Ẹ jọ ẹ kó ṣì kẹ kó rádaràda kẹ jẹ́ kí ọ̀gídí bá mi rajà jọ.
Àǹtí, ẹ lè ṣe sùúrù.
200 ẹ dúró.
Ẹ ṣáà rí i pé àgbàlagbà lẹni tẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ má ṣe yọnu ti yín. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pàgbàlagbà tó bá ti so yangan mọ́dì, ó ti dohun àmúṣeré fẹ́ dìyẹ.
Ò lẹ́kọ̀ọ́. Wọ́n adúrú àgbàlagbà tó ń bá sọ̀rọ̀.
Thank you.
Ẹ jọ jọjọ kí n ti yín. Ọ̀rọ̀ mi dẹ̀lẹ́rù wọ́n ń jà lékejì oṣù wá kàn yín.
Ó rẹ ni kọ ẹ. Tó bá dẹ̀ rẹ ni kọ ẹ, a jẹ́ wípé wọ́n lò gbẹ̀kọ́. Àǹtí, tẹ bá fẹ́ bá wọn parí ìjẹ́ bá wọn parí ẹ̀, èwo ni kẹ́ máa rán wọn sílé?
Èwe wí wí, shut up. Dákẹ́nu ẹ kó tó gbẹ́nu gold sórí tó ń ṣe bí aṣẹ́wó. Nonsense woman. Ṣé etí ń dùn wọ ìgbà tó ń bú mi látàárọ̀?
Ẹ̀yin náà ṣe máa máa ná odidi sẹ̀mó, tẹ máa ná ₦100, kí ló dé?
Olókùúta.
That is market, is offer and acceptance. Mo gbà, mo gbà, ó tán.
Ẹ mọ̀ pé ohun tó bá tà ló máa rà ni.
Ah, irú ròǹbòrùn. Nítorí ẹ̀ lẹ ṣe mú ṣọ́ọ̀bù tira yín. Ẹ lè rí kọ́sítọ́mà láyé láyé. Lágbára Ọlọ́run ẹ̀ dẹ̀ máa tí nípa ni. You will close it down.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ wo, ẹ má bu èmi o.
You will close it down. Ó ṣe ọmọ mi, ọmọ alálùbáríkà. Mi ò lè sọ àwọn méjèèjì tó kù bóyá wọ́n máa ní. I don't know.
Ẹ kóra yín lọ, kó sì lára ẹ wo wo wo, ẹ má dára ẹfẹ léyìí lẹ́ǹtì ẹ. Torí ti tiẹ̀ ó ti wà lára ẹ tẹ́lẹ̀ tó máa bẹ́ẹ̀ fi kún òun lòún wá.
Ẹ wo, ẹ fi wọ́n lẹ̀ tí wọ́n ti wà lára wọn tẹ́lẹ̀. Gbogbo ọjà náà ni wọ́n fọwọ́ pòpòpò tí wọ́n rà kankan ń bẹ̀ yìí.
Orí ẹjọ́ ẹlẹ́jọ́ òun lòbí ń kúlé. Bó dẹ̀ ṣe wà yẹn ó ti kó ti tiẹ̀. Torí jẹ́jẹ́jẹ́ nìkan ṣẹlẹ̀ níbà tó o lọ́rùn láti bí odidi ṣọ́ọ̀bù kejì tó wá dá sí. Gbogbo ọlá ayé wa nájà. Ayé tiwọ́ tí wọ́n wá yìí, ọjà tó fẹ́ fi ná mo fẹ́ fi wò, nǹkan tó fẹ́ fi rà mo fẹ́ fi wò.
Gbẹ́nu sọ̀hún jọ, kò sí nǹkan kan tẹ́yin méjèèjì lè ṣe fún mi. Ẹ lè ṣe anything fún mi.
Èmi máa bẹ fi kún.
Wọ́n ṣe rí máa bẹ fi ọ̀.
Ó ti kàgbákò oníranù sófo aláràkà.
Ẹ
Ìṣe tí ẹ kó sí lọ gẹ́gẹ́ kí ọ̀gídí bá mi rà jọ ṣàárọ̀.
ẹ fílẹ̀ tí yín ẹ jẹ́ lọ.
Wọ́n jẹ́ wá jèrè ọ̀rẹ́ mi ọṣẹ́.
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣẹ́ ni, a ó dàbí ẹni tá máa fi nà ni. Bíṣẹ́ bá ń ṣẹ́ ni, bíṣẹ́ bá ń ṣẹ́ ni, a ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe ni. Àdúrà padà lẹ́yìn mi o. Tèmi lolúwa, tèmi lolúwa. Ìkorò jáde, ìkorò jáde ó ń wá ayé mi. Kì má dá láìlẹ̀kọ́ o. Àdọ́tà la ò fẹ́ o, àdánwò ń bẹ o. Bẹ́ẹ̀ ni orí mi fẹ́ o. Àdánwò wa. Àdántán ní ká má má rí o. Aláìgbọràn nìkan ló tọ́ sí. Ẹ̀fà sókè yídóborí Ọlọ́run rí ọ. Ọlọ́run rí ọ bó jẹ́ èèyàn. Bá ó ti rí láyé o. Bá ó ti rí. Orí máa ló mọ̀ o. Bá ti mọ̀ àyànpín lọ́rùn. Ìṣẹ̀dá ń bá wa rìnrìn àjò wa. Lójoojúmọ́ ni. Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣẹ́ ni. Bíṣẹ́ ń ṣẹ́ ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. A ó dàbí aláìlẹ́kọ̀ọ́. Àdúrà padà lẹ́yìn. Àdúrà padà lẹ́yìn mi. Èmi lolúwa má máa fi nà ni. Iṣẹ́ bá ń ṣẹ́ ni. Bíṣẹ́ bá ń ṣẹ́ ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. Àdúrà padà lẹ́yìn mi o. Tèmi lolúwa. Tèmi lolúwa. Lolúwa o. Àgbọ̀n ṣẹ́ o. Àgbọ̀n máa ṣẹ́. Ìkàmùdù ń ṣẹ́ o. Ìkàmùdù ń ṣẹ́ ṣẹ̀dẹ̀. Ojú olókòrè o. Kàndíkàndí. Ọ̀dàlẹ̀. Ta ló ń tó lóko. Alágbára ayé ṣò ní kú mọ́ ni. Èmi kọ́ ni mo rọra mi o. Ẹ̀rí ló rán mi.
Ọlọ́run ọba mi máa ló ṣe. Bàbá ló ní kí n máa bọ̀ láyé ó wá ṣe rere. Kí n wá ṣe rere.
Mo gbé. Kí nìyẹn o? Ṣé kò ṣe pé ó tún ti fọ́ mi ní nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá? Ṣé kò ṣe pé ó tún ti fọ́ mi ní nǹkan ṣá? Yé, mo gbé. Olórí burúkú mà ní wọ́n mọ ike ẹ̀. Ẹ́ yóò tún fẹ́ sọ mí lóní gbèsè ni. Ó máa sọ mí lóní gbèsè àbí? Kò sí ọjọ́ tó wọ bíbá yìí tó ò ní yé ba nǹkan jẹ́. Ó fẹ́ sọ mí doní gbèsè, èmi ò wá lè jẹ́ kó sọ mí dolórí burúkú. Kí ló dé? Ṣẹ̀ṣẹ̀ ni pé mo gbà ẹ́ síṣẹ́ nítorí Ọlọ́run. Wo ó tiẹ̀ ti wá dà báyìí. Sórí má fòkò mi dáná. Ọjọ́ kan ṣoṣo báyìí là ń kọ́ o. Lẹ́ni gangan ló máa kúrò níbí báyìí.
Ẹ má bínú mà, ó ṣèṣì ni.
Kò dẹ̀ ní dáa fún ẹ bó ṣe ló ṣèṣì yẹn. Èmi ò wá lè jẹ́ kó ṣèṣì báyé mi jẹ́. Ṣó ti gbọ́? Èmi ò lè jẹ́ kó ṣèṣì báyé mi jẹ́ owó. Èyí tó kù ní owó oṣù ẹ, mo máa kó fún ẹ. Tí bá ti ń kó fún ẹ, kó bọ́ síta. Má jẹ́ wá fi ojú mi kàn ẹ́ mọ́ láyé tí ayé àfi Bọ́ síta.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Bọ́ síta. Olùsí olórí burúkú bá ṣe jẹ́.
Kò sí bí mi ò ṣe bẹ́ẹ̀ tó. Mo tún pa àwọn èèyàn kí wọ́n bá mi bẹ̀. Ó ṣáà ní kí n máa lọ ni.
Kì í dẹ̀ ṣe kó ṣẹlẹ́ṣẹ̀ kan tìrì.
Mi ì ṣe léṣe kankan kọjá wípé mo bà nǹkan jẹ́ lọ.
Bó bá ti jẹ́ pé ó fẹ́ gbowó ohun tó bàjẹ́ ni, ṣé bá sọ àádẹ́wò wà fún un.
Èló là ń ta nǹkan náà? Pátápátá ẹ̀ ó máa yọ́nú owó oṣù mi. Gbogbo ẹ̀ ni mo sọ fún un.
Bóyá kí mi kúkú tẹ̀lé ẹ lọ kí n lọ bẹ̀ ẹ́. Ọlọ́run ní ṣe tó bá rí mi kó fojú àánú wò wá. Ìwọ wo, èmi tí mo jẹ́ yẹ mi ò níṣẹ́ lọ́wọ́. Ìwọ náà tó yàjà nìkan, òun ló tún fẹ́ bọ́mọ ẹ lọ́wọ́ yìí. Kì í dẹ̀ ṣe kíní kì í ṣe kejì tíṣẹ́ ti ń bọ́mọ ẹ lọ́wọ́. Aṣáà ní lajú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Wo ó jẹ́ kí n tẹ̀lé ẹ lọ kí n lọ bẹ̀ ẹ́.
Màámi, èmi ò rò bẹ́ẹ̀. Gbogbo èèyàn ni mo ti pè kó bá mi bẹ̀. Ìyá àgbàlagbà kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa. Mo pè wọ́n kí wọ́n bá mi bẹ̀. Àwọn kọ́sítọ́mà tó rìn sásìkò, gbogbo wọn ni mo pè. Ó ṣáà ní kí n máa lọ ni.
Ẹ ò dẹ̀ sọ pé kì í ṣe pé bóyá o ti ṣẹ̀lẹ́ṣẹ̀ kan rí tẹ́lẹ̀.
Màámi, Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ̀.
Kò burú. Àá fìgbàgbọ́ gbé pé bọ́nà kan ò bá bàjẹ́, ọ̀nà kan ò lè là. Ọlọ́run á ṣàánú wa, kò ní máa bá báyìí lọ títí. Ṣé bí ọkọ mi?
Ọ̀rọ̀ mi tó fura sí báyìí. Bó nílé ò fura, olè á kó làgbà ń wí. Adéṣọlá, ìpè já mi láyà díẹ̀, ṣé kò sí?
Kò sí láburú. Bó ṣe yọ sí mi lójijì, mo ṣe ní kí n sáré gbé pàdé ẹ̀. Ọ̀rọ̀ pàtàkì kan ni mo torí ẹ̀ pé.
Ọ̀rọ̀ pàtàkì, ṣé kò lè ṣá?
Kó má bàa lé náà ni. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì ló máa ń wo ara, ṣùgbọ́n tí ẹ̀mí kì í fẹ́. Bó ti wo èmi àti ẹ̀ka bá ọ̀rọ̀ ìfẹ́ wa débi tó ní àpẹẹrẹ, kádàrá ò jẹ́.
Kádàrà, kí ló ṣe kádàrà? Àmójú gbogbo ẹ̀ ló tẹ̀ jẹ́ ká wọlé.
Jẹ́ ká ti bí iná yanjú ẹ̀. Olúwa ṣeun. A ò ní lè tẹ̀síwájú náà ọ̀rọ̀ ìfẹ́ wa mọ́. Kò dẹ̀ ní wù mí ká fi àkókò ara wa ṣòfò, torí ẹ̀ ni mo ṣe pè ẹ́.
Adéṣọlá, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Tí mo bá tiẹ̀ ṣẹ̀ ẹ́, wá dẹ̀ sọ fún mi, má dẹ̀ tọrọ ìdáríjì. Tó dẹ̀ mọ̀ pé mi ò nílò mi. Ìwọ nìkan ló kù mí kú jọ̀ọ́ nítorí Ọlọ́run kò mi má já mi kulẹ̀.
Kò lè tó yẹn. Olúwa ṣeun. Gbogbo nǹkan tó ń sọ ilé mi náà ti rò. Àmọ́ tá a bá ní ká fi yẹn ṣe, bí ìgbà tá à ń sún ọjọ́ kú síwájú ni. Kò sígbà tí máa kú ní kú. Olúwa ṣeun. Má jẹ́ ká fàkókò ara wa ṣòfò.
Ọ̀rọ̀ yìí tí wọ́n ń jọwọ́ èèyàn, ó ti ń jọṣe ayé. Àmúbọ̀ ọkọ bí ẹni tí kò mórí ọkọ wáyé.
Ṣeun. Ṣeun. Ṣeun.
Ẹ káàbọ̀ mọ́.
Oorun ẹlẹ́yàwó ló ń sùn ní àárọ̀. Mo jáde tàì jáde o ti ń sùn. Báwo ni? Báwo lọjà?
Àwọn tí wọ́n book fún igi náà náà wá kó.
Ok. Mélòó ló tún wá tà lẹ́yìn ìgbà yẹn?
Àtà kankan.
Mélòó náà wá kó?
Iye tán book fún náà ní 85.
85. 35 náà wá búùkù.
85 ló wà ń bẹ̀.
Ẹ gbà mí, 85.
Five rèé. Ṣé o wà ókè? 35 ló wà bẹ́ẹ̀, ó sọ fún mi pé 85. 35 pieces ló wà bẹ́ẹ̀, àbí ẹgbàá mi lọ́wọ́ ọmọdé yìí.
Eight yẹn ló jọ three.
Eight jọ three. Hey, mo dáràn. Ìgbà wo lọ́wọ́ bí?
Ó ṣe wà láìpẹ́ yìí.
Hey, mo dáràn. Káàsì báwo ni? Àmọ́ gbà mí lọ́wọ́ ọmọ olórí burúkú yìí, ó máa tún ti gbé ṣe ẹ̀ dé. Ìgbà téèyàn wá bíbá ìjẹta tó búùkù igi 35 tó lọ kó 85 lé wọn lọ́wọ́, bí ìgbọ́rú ẹ̀rì.
Ẹ gbọ́, báwo lẹ́yìn náà ṣe ṣe?
Three yẹn ló jọ eight.
Dáràn. Jọ, ṣé three eléyìí jọ eight?
Three jọ eight báwo?
Sórí three tó jọ eight tó ń tẹnumọ́ yìí, òun ló ń bí mi inú. Tó o bá fẹ́ kára sọ pa ẹ́, tí o bá fẹ́ kára sọ pa ẹ́, lọ wá àwọn tó ra igi wá kó bá mi gbé owó mi o.
Ẹ pè wọ́n, ó dẹ pé ẹ pa àwọn tẹ kó gi fún àbí báwo?
Àmọ́ wọ́n rí i, wọ́n wá bí laṣáájú ajé fún wọn. Àmọ́ wọ́n.
Gbèsè lélẹ́yìí.
Gbèsè àbí gbèsè? Gbèsè àbí gbèsè, jọ bá mi bí mi mọ̀ bóyá wọ́n ọ̀rọ̀ ẹ ti sú mi o.
Ṣọmọdé lẹ́yìn náà.
Bá mi bèrè lọ́wọ́ ẹ̀, mi mọ̀ bóyá wọ́n fowó rán mi sí látọ̀run ní mo délé ayé ni mi fi jíṣẹ́. Ẹ bá ń bí, ẹ bá ń bọ́ lórí burúkú ẹ, òní olóṣì, ọmọ òṣì, ọmọ òṣì, ọmọ òṣì, ọmọ òṣì. Àwọn ọmọ tálíkà lásán lásán wá délé ọláwọ̀ sọlé ọládàá oró.
Wọ́n máa kó bá yín.
Ìmọ̀ báwo ni mo fẹ́ ṣe é?
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣe ni.
Àmúbọ́ iṣẹ́ bí ẹni tí kò yàn rí ọ̀la.
A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. Ẹni tí ó mọ̀ ṣe o.
Ṣé bí màá ṣe wá máa bá lọ rèé?
Àdúrú mọ́ padà lẹ́yìn. Pàṣọ kan bẹ lọ́wọ́ ayé.
Ó mọ̀ lọ jẹ́ pé ọ̀rọ̀ ìjọsí ló ń ṣẹlẹ̀.
Wọ́n má máa fi nà ni. Bíṣẹ́ bá ń ṣe ni. Bíṣẹ́ bá ń ṣe A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe.
Igi tá a fojú rí náà lè fọ́ni lójú.
A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe ni. Àdúrú mọ́ padà lẹ́yìn o.
Olúwa máa ṣọ́ wa ni.
Tèmi lolúwa.
A lè ní wọn ò lè ṣe nǹkan kan kí wọ́n lágbára mẹ́wàá. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ lábò ṣìkà kó lè dẹ́kun ìbàjẹ́. Ká dọ̀bálẹ̀ fáráàrá. Ìyẹn ò ní ká má ga. Ìdààmú yìí tó gẹ́ẹ́, ó tó gẹ́ẹ́.
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣe ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. Ẹni tí ó mọ̀ ṣe o. Àdúrú mọ́ padà lẹ́yìn. Pàṣọ kan bẹ lọ́wọ́ àyè. Olúwa. Wọ́n má máa fi nà ni. Bíṣẹ́ bá ń ṣe ni. Bíṣẹ́ bá ń ṣe ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe ni. Àdúrú mọ́ padà lẹ́yìn o. Tèmi lolúwa. Tèmi lolúwa.
Ṣéun Ajíbóyè. Ojú mi ò lè tàn mí jẹ.
Ìjọ mi ò.
Ṣebí Tọ́pẹ́ Balógun.
Ọ̀rẹ́ mi,
No, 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 no.
Same here. Kí ló dé? Wàhálà ń jẹ ọ̀rẹ́ mi. Ládìbò ló ti wà látijọ́ yìí.
Èmi ò sí ilé UK ni mo wà pé. Less than a year ní mo ṣẹ̀dé láti UK. Àwọn iṣẹ́.
Ìyá, inú mi dùn fún ẹ o.
Níbo ló wà lọ báyìí? Níbo ló lọ báyìí?
Ilé ni, ilé ni mo lọ.
Àrà àti ìbàlẹ̀ ló ń gbé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ilé mi náà.
Really?
Yes, mo kàn ní kí sáré yà kí n ra omi ni. Mo fi ṣe wá rí ẹ tó dúró mo kò tẹ̀. No.
Èmi náà.
Mo sanra jù báyìí lọ, bàbá já ẹ mọ́.
Èmi ni, èmi ni, èmi ni.
Okay. Wá lè lọ sí ẹ̀ báyìí.
Àdúró padà lẹ́yìn mi o. Tèmi lolúwa. Tèmi lolúwa. Lolúwa o. Àgbọ̀n ṣẹ́ o. Àgbọ̀n máa ṣẹ́. Ìkàmùdù ń ṣẹ́ o. Ìkàmùdù ń ṣẹ́ ṣẹ̀dẹ̀. Ojú olókòrè o. Kàndíkàndí. Ọ̀dàlẹ̀. Ta ló ń tó lóko. Alágbára yé ṣó ní kú mọ́ ni. Èmi kọ́ ni mo rọra mi o. Ẹ̀rí ló rán mi. Ọlọ́run ọba mi máa ló ṣe. Bàbá ló ní kí n máa bọ̀ láyé o. Wá ṣe rere. Kí n wá ṣe rere.
Ọ̀rẹ́, nǹkan ò parọ́. Ọ̀run ò ṣẹ́kù gìrì lọ ni, àmọ́ ilé ayé ti sú mi. O lè sọ díẹ̀ nínú ìṣòro tí mo là kọjá kí n tó parí ilé ìwé mi. Ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni. Àìmọye ìgbà ló fún mi lówó tí mo fi sanwó ilé ìwé. A tún wá kàwé náà tán, a rò pé gbogbo nǹkan máa rọrùn.
Líle ló tún lé sí bí ọrùn akíka.
Ṣé o ò ríṣẹ́ ni àbí o ò rí èyí tó dáa tó?
Iṣẹ́ tó dánù tó wà nílẹ̀ yìí. Iṣẹ́ wo ni mo rí tí mi ò ṣe? Mo kúkú ń gbìyànjú, mò ń wáṣẹ́ kiri. Àmọ́ ká bẹ̀rẹ̀ kó má tí ì póṣù 2 kí wọ́n ní wọ́n fẹ́ dáyàn dúró. Èmi lẹni náà tí wọ́n máa kọ́kọ́ dá dúró. Mo tún fìgbà kan gbìyànjú òwò, kò tiẹ̀ pẹ́ rárá tágbà náà fi wọnú ọjà. Kí n tó ṣẹ́jú pẹ́, igbá ti run.
Ẹ màmá ńkọ́?
Màmá wà, èmi àti wọn náà la jọ ń gbé.
Kí wàá ní nǹkan tí wọ́n ń rí ṣe báyìí?
Kí lo rò pọ́n lè rí ṣe nínú àsìkò tán wà yìí? Lásìkò tó yẹ kó fẹ̀yìntì kan máa jẹun ọmọ. Àwọn náà tún wá ń ṣe fọ́mọ jẹ. Wọn ọ̀rẹ́ mi, mi tí mọ̀ bóyá èmi lọ́lọ́run fìyà jẹ ni àbáwọn.
Ọlọ́run ní fìyà jẹyàn kankan nù wa. Gbogbo nǹkan nílé ayé yìí pẹ̀lú ìdí. Ọba oníṣẹ́ àrà lọ́lọ́run kó má fi wá dára tí ò dáa ni. Ṣeun, o ò ṣàmì ni.
Mo ṣe.
Mi ò gbọ́ ọ.
Mo ṣe sínú mi.
Ṣeun, ọ̀rọ̀ ẹ yé mi. Sórí ibi tí ọ̀rọ̀ dùn èèyàn dé, ẹkún ò lè débẹ̀ láéláéláé. Ìgbìyànjú wa ló yẹ kó pọ̀ ju ìrònú wa lọ. Ká dẹ̀ máa dúpẹ́ ẹ̀mí. Tá bá ń sunkún àìní lọ́wọ́, ká máa rántí àwọn tán ní ṣùgbọ́n tí wọn ò ní ẹ̀mí. Àwọn èèyàn míì wà ọ́n lẹ́mìí ṣùgbọ́n wọn ò lálàáfíà. My dear, Ọlọ́run ò ní ṣe nǹkan kó má fi ààyè ọpẹ́ sílẹ̀. Atorí ìkan ṣèkan lọ́lọ́run ọba. Ó ní láti máa ronú tó báyìí. Ṣé ká jáde? Bóyá ìyá tó help. Hmm? Ọ̀yá. Báwo ni ọ̀rẹ́? Ó fọ́ ni, mo ti sọ fún ẹ pé kò fọkàn ẹ balẹ̀. Jẹ́ á fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà owó máa dé. Nǹkan tí mo tiẹ̀ torí ẹ̀ pè ẹ́ ni pé àyè contract kan ṣí sílẹ̀ fún mi. Ṣùgbọ́n bí mo ṣe wà yìí, ọwọ́ mi dí. Mi ò rò pé mo lè lọ ṣiṣẹ́ yẹn rárá. Mo dẹ̀ ti fi wọ́n lọ́kàn balẹ̀ pé mo léèyàn tí mo lè rán wá síbẹ̀ tó yẹn pé ó máa bá wọn ṣe dáadáa. Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ńsìn tí mo ṣe ń pè ẹ́ báyìí ni pé ẹni tó máa sign contract yẹn, ó máa travel ní before 8 a.m. láàárọ̀ ọ̀la. So ó láti dé ibi bẹ̀ before 8 rárá rárá rárá, ó láti débẹ̀ kó lè bá èèyàn yẹn. Kíní ló ń lọ? Alkerim Umran Hajj Travels ló ń lọ. Ọmọ put ẹ through. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, má disappoint me o. Òun láti débẹ̀ before 8 a.m. Ṣàánú mi o, kò ṣàánú ara ẹ o. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, iṣẹ́ ilé tó fẹ́ gbà yìí á mọ́ ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run, àjọ rere ń bẹ ní lágbára Ọlọ́run.
Màámi, mo ti lọ o.
Tó ọkọ mi, kò burú o, Ọlọ́run á bá mi fi ẹ́ ṣe kòńgẹ́ rere o. Wàá bójú rere pàdé o.
Olórí burúkú ni wọ́n ọmọkùnrin abẹ́jú ọkùnrin bẹ̀rẹ̀ ọlọ́ọ̀dẹ̀ ní fire fún ẹ̀fún kan tó ṣe fún mi láàárọ̀ yìí.
Yeah, mo ti ṣetán tèmi. I'm through. Just give me 25 minutes. I will join you. Yeah. All right. But ẹni tẹ́ sọ fún mi pé ó ń bọ̀dà, àbí owó time ni?
Ó ti wà lọ́nà ọ̀gá, mo pè láìpẹ́ yìí. Ó ní traffic ni kò tí ì jẹ́ kóun dé, ó máa tó dé.
No, mi ò like irú àwọn excuses bẹ́ẹ̀ yẹn. Ṣé kò yẹ kó ti plan for traffic kó tó kúrò nílé ni?
Ẹ má bínú ọ̀gá, ó máa tó dé.
Hello. Ojú ọ̀nà ni mo wà. Mo ti fẹ́ débẹ̀ yẹn. Jọ̀ọ́ má bínú, bá mi bẹ̀ wọ́n. Máa tó débẹ̀ yẹn, nǹkan kan ló ṣẹlẹ̀ lọ́nà tí n bá dé máa ṣàlàyé fún ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi bẹ̀ wọ́n. Ọ̀rẹ́ ò ṣe. Bàbá ìwọ ẹtẹ náà ẹ̀rìn ẹ jọ̀ọ́.
Àti ẹni sùúrù, ṣé mo pé mo yìí máa ṣe àwọn pásẹ́njà mi tó kù tó máa pé lójú ọ̀nà. Ẹ gbé ṣátà náà, kí lẹ̀ ń kanjú fún?
Ẹni tí ò ṣe déédéé pẹ̀lú àsìkò tá a fún un, ṣé o rò pé tá a bá gbéṣẹ́ fún kò ní dọkọ mọ́ wa lọ́wọ́?
Kò lè dọ́kọ́ mọ́ wa lọ́wọ́ ọ̀gá, àṣedédé ilé ẹ̀kọ́ wà bẹ́ẹ̀ ni.
Ó kọ́ wa bẹ́ẹ̀ ni, á jẹ́ pé o ní ẹ̀rí fún nǹkan tó sọ yẹn ni.
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣe ni, a ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. Ẹni tí ó mọ̀ ṣe o. Àdúró mọ́ padà lẹ́yìn.
Ẹ ló Tọ́pẹ́.
Aṣọ kan bẹ lọ́wọ́ ayé.
Wo ẹni tó ní pé kó wá rọ̀gà kò tí ì dé o, ọ̀gá dẹ̀ ti ń bínú.
Bíṣẹ́ bá ń ṣe
Wọ́n ti bínú lọ, wọ́n ti bínú lọ. Ṣé mo sọ fún ẹ pé wọ̀gán ló yẹ kó kọ́kọ́ wá? Wọ́n mo tẹ mọ nǹkan tí mo lè ṣe mọ́ báyìí o. Wọ́n ti lọ, mi mọ nǹkan tí mo lè ṣe mọ́. Ó dàbọ̀.
Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, Ìyábọ̀ ni mo béèrè, akọ̀wé ní nílé iṣẹ́ yìí.
Àbí ìwọ ni ṣe ohun tó ń bọ̀ àárọ̀ ọ̀gá?
Èmi ni.
Ọ̀gá ti lọ, wo àwọn gangan ló ẹ̀ṣẹ̀ ń lọ yẹn.
Ah,
Ẹ dúnà, ṣé Tọ́pẹ́ ò sàsìkò tó yẹ kó dé fún ẹ ni?
ó sọ fún mi, nǹkan kan ló ṣẹlẹ̀ lọ́nà.
Ọ̀gá ti lọ o.
Ah, ẹ jọ̀ọ́, ṣé lè bá mi pè wọ́n padà lórí aago?
Pé ọ̀gá, ìyẹn ò possible. Torí bọ́n ṣe ń lọ ẹ̀ wọ́n travel ni, ìgbà tó dẹ̀ máa dé ní ìtẹ̀lé sọ rárá rárá.
Tèmi bá mi.
Má bínú, mo fẹ́ padà sẹ́nu iṣẹ́.
Ah.
Olúwa ṣeun, ìdí ẹkún yìí náà ló ṣe wà látàárọ̀.
Màámi, kí lẹ tún fẹ́ kí n ṣe? Ṣé kò tó kí n sunkún ni? Okùn ẹ̀mí yìí ni, bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kó ti já. Bí èmi bá wá yìí bí ìpẹ̀tì, bí igi olóṣè kùtù, tí ìbànújẹ́ dorí àgbà mi kodò lójoojúmọ́, ó wọlé kò ní láṣọ, ẹ náà gbọ́dọ̀ wí. Ó tún ti lọ bọ́lé, ẹ náà gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìgbà wo gan-an ló gbẹ̀mí òun ò ní já?
Ìwọ Ọlọ́run ọba, máa ṣàánú mi.
Ṣé àmúbọ̀ ọkọ ni ká sọ? Àbí àmúbọ̀ iṣẹ́? Mo wáṣẹ́ wáṣẹ́, gbogbo ibi tí n bá dé, wọ́n ní ìwé mi dà, àmọ́ kò sí iṣẹ́ fún mi. Mo tún yáwó fi ṣòwò, kò tiẹ̀ pẹ́ rárá tó fi bódò lọ. Ẹ̀rẹ̀ nígbà fọlọ́run, nígbà àṣeyí òwú ni. Mami, ó ṣe wá jẹ́ ìbànújẹ́ tèmi ló wù Ọlọ́run.
Wo ọkọ mi, mo fẹ́ kó mọ̀ pé ẹbọ kan ò lè le títí kó kọjá kú o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kan ò lè le títí kó kọjá àdúrà. Bí ò bá sì débi tó lọ kò lè dúró o. Ọkọ mi, Ọlọ́run ọba náà la máa ké pe o. Mo dẹ̀ ń pọ́ Ọlọ́run ò ní jẹ́ kó ọ̀rọ̀ ẹ̀ dojúrú jù báyìí lọ. Ó lè máa padà dà fún wa lágbára Ọlọ́run. Ó ti tó ọkọ mi. Ó ti tó. Lójú ẹ̀ ní ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ah, ṣeun, jọ̀ọ́ má bínú pé mo dá ẹ dúró. Jọ̀ọ́, lóòótọ́ mo ní mo máa pè ẹ́ tọ́gà bá dé, àmọ́ ọ̀gá ò tí ì dé, mo ò gbàgbé o.
Ah, Ìyábọ̀, ọ̀gá kọ́ ni mo wá rí o, ìwọ gangan ni mo wá rí.
Èmi?
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo dẹ̀ wá rí ẹ fún ó ṣe pàtàkì sí ìgbésí ayé mi gan-an ni.
Ṣé kò sí?
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ mí rí rárá?
Mi ò lérò pé mo rójú rí.
Ṣé o fìgbà kan tajà rí lọ́jà Ayédáadé?
Mo tajà rí lọ́jà Ayédáadé dáadáa. Màmá mi ló ń tajà lọ́jà Ayédáadé. Mo dẹ̀ máa lọ ràn wọ́n lára dáadáa. Àtúnjẹ́ pé ọjà yìí náà lọ fi rán mi níwèé. Ó ṣeéṣe kó jẹ́ pé ibẹ̀ láti ríra rí.
Lọ́jọ́ tí mò ń sọ yìí, Bàbá kan wá ra ọjà lọ́wọ́ ẹ̀, ó bú bàbá yìí gidigidi gidi gan.
Mélòó mélòó rẹ̀ láàrin ọjà, àti pé mélòó lè fẹ́ rántí. Kò lè ṣe kírú ẹ má sí láàrin òǹtajà àti òǹrajà.
Àmọ́ ajé kò gbà mí rò pé ó yẹ kí yẹn dìjà.
Ẹ ẹ̀ tí ìpàdé àwọn aláṣejù ni. Àwọn ẹlòmíì lè fi ọjà níná pìyàn lẹ́mìí.
Lọ́jọ́ tí mò ń sọ yìí, ọmọbìnrin kan náà dá sí ọ̀rọ̀ náà lọ́jọ́ náà lọ́hùn. Ó bú ọmọbìnrin gidigidi gan, kódà èébú tí ẹ̀gbọ́n fẹ́ ju ti bàbá tó nájà lọ́wọ́ ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ṣọmọbìnrin yẹn ṣó wà rajà lọ́wọ́ mi ni?
Rárá o, ọlọ́jà tó wà lẹ́gbẹ̀ẹ́ ló bá rajà.
Aláṣejù ni irú ọmọbìnrin bẹ́ẹ̀. Wọ́n ń jà lẹ́kejì, ó ṣe wá kàn, kó ṣe kọjú mọ́ tiẹ̀.
Bóyá torí ẹ̀ ló jẹ́ kó sọ̀rọ̀ kíkan kíkan lọ́jọ́ náà. Ó sọ̀rọ̀ gan-an, ó lérí gidi, ó ní kó ti fẹnu kọ, ó dẹ̀ ti kàgbákò.
Mo sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ha, mo gbé. Ẹnu mi ti kó bá mi. Èmi ò máa mọ nǹkan kan. Àti pé báwo ni ìwọ ṣe wá mọ gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Èmi gangan lọmọbìnrin náà.
Yé, mo gbé o. Ah, ẹnu mi ti kó bá mi. Èmi ò mọ àwọn mo bẹ́ẹ̀ torí Ọlọ́run, mo fi lédè ẹ̀bẹ̀. Èmi ò wọ́n ẹ̀kẹ́ ìbú ọlọ́jà lásán lásán ni mo ṣe. Mi ò wọ́n ẹlẹ́dẹ̀ẹ́ rí mi o. Mi ì mọ kankan.
Wo Ìyábọ̀, gbogbo nǹkan tó sọ́njọ́ náà lọ́hùn, gbogbo ẹ̀ ló ti ń ṣe.
Mi ò mọ kankan.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo kọ́kọ́ rò pé ìṣòro orílẹ̀-èdè ló fà ìríṣẹ́ mi. Ṣùgbọ́n báyìí mo ti wá ń rí pé ìṣòro ara mi gangan ni. Àbíjọ́ òun mo fẹ́ ṣe gbogbo eléyìí dáa. Tó bá kù díẹ̀ kí wọ́n mú mi, wọ́n máa náwọn ò gbàyàn síṣẹ́ mọ́. Mo tiẹ̀ débì kan láìpẹ́ tí mo rò pé Ọlọ́run ti gbàdúrà mi. Wọ́n gbà mí pẹ̀lú àwọn èèyàn kan. Ṣàdédé lọ̀gá kan dé o, ló ní àwọn tán gbà ti pọ̀ jù. Wọ́n ní láti dáyàn kan dúró. Èmi lẹ́nìkan ọ̀hún nínú èèyàn 17.
Ṣé ẹnìkan tó dá dúró yẹn, òun ni kò ní jẹ́ kérò pọ̀?
Ó ti wá yé wọn náà pé ejò lọ́wọ́ nù.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni mò ń gbọ́. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi rò ní pé kódà pẹ́lẹ́dàá ṣe òun ò ṣiṣẹ́ lábẹ́ èèyàn.
Tẹ́lẹ̀dá mi ò bá ṣiṣẹ́ lábẹ́ èèyàn, ṣèbí ẹlẹ́dàá náà tètè pèsè owó tí màá fi dáṣẹ́ ara tèmi ṣe. Tá bá dẹ̀ rẹ ní bálà, ọ̀la kì í yá kíákíá. Ọmọ tá a bí sílé ọlá, irú wọn ní jáde fowó tọ́. Ọmọ tẹ́rú bá bí, ẹrú ni. Ọmọ tí wọ̀fà bá bí, á padà sin ìgbà ni tí ò bá múra. Tẹ́lẹ̀dá ẹni ò bá fẹ́ ká jìyà, á tètè bá ní ṣínà ọ̀la ní kíákíá.
Òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́, kí la wà fúnra wa fún? Ṣebí ká ti máa ranra wa lọ́wọ́ ni? Ṣeun, ìwọ lọ fojú wo irú òwò tó lè ṣe, kó dẹ̀ jẹ́ kí n mọ iye tó máa ná wa. Èmi á fún ẹ lówó lápò ti tèmi, wàá dẹ̀ máa dá padà fún mi díẹ̀díẹ̀ bó bá ṣe ń rí.
Ah, o ṣé ọ̀rẹ́ mi. Ọlọ́run tún tiẹ̀ náà ṣe.
Kò tọ́pẹ́.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí èrè kó yọrí sí rere.
Àmín, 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 àmín.
Àmín o, àmín, àmín, ẹ ṣé gan o, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé gan.
Ṣé Tọ́pẹ́?
Ẹ gbà.
Okay, ṣé gbogbo nǹkan tí ẹ sọ pé ẹ fẹ́ rà lélẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ wo lẹ fẹ́ wá kó?
Ah, kẹ́ni kí n kó báyìí báyìí, mo ti ready.
Báyìí báyìí ò lè work. Tó bá di ọ̀túnla, ẹ wá kó.
Ok. Ẹ ṣé tí n bá ti ń bọ̀ náà ni kí n kówó dání àbí báwo?
Ẹ kẹ́ tó kúrò níbí nsìn, màá fún yín ní account details wa. Ibẹ̀ lẹ máa sanwó sí. Ẹ kàn máa mú teller yẹn wá fáwa láti máa mọ̀ pé ẹ ti sanwó.
Ok. Ẹ ṣé gan sir. Ẹ màá lọ sanwó yẹn báyìí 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 bí mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Okay, it's okay.
Ẹ ṣé sir.
But tẹ bá ti ń bọ̀, lágbára Ọlọ́run ẹ máa bá ọjà yín lẹ̀. Ṣùgbọ́n kí ẹ tètè dé o, torí èrò máa ń pọ̀ níbí gan.
Madam, ẹ ká sọ, kí lẹ́yìn wá yín?
Ẹ ká ẹ jọ̀ọ́, àwọn tó nílé iṣẹ́ ń bì mo béèrè.
Ah, wọ́n ti kó kúrò.
Ẹ wọ́n ṣe kí ni?
Kúrò látànà.
Yéè, tèmi bá mi.
Kí ló ṣẹlẹ̀?
Owó wọgbó ₦2 million.
₦2 million.
₦2 million. ₦2 million. Ẹ jọ̀ọ́, ṣe lè sọ ibi tó kó lọ fún mi, ẹ jọ̀ọ́.
419 nìyẹn. Ibi tó kó lọ yín mọ ibi tó kó lọ o.
Ah, tèmi bá mi, mo gbé.
2 million.
Ẹ 2 million.
Ah, 419 nìyẹn, wọ́n ti gbá yín.
Ah, yéè, mo gbé. Ah,
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ bọ̀dá, ẹ dúró. Ta ni mo fẹ́ rò tèmi fún? Fún mi ní.
A máa ń pọ̀rọ̀ yìí lówè, ó ti ń laronú. Ó ti lọ́wọ́ kan ìkà, ó ti lọ́wọ́ kan ọ̀dájú. Àgbàrá òjò lóhun ò nílé gbé lọ, onílé wa ni ò ní fààyè gbà. Ṣeun, a jọ máa lọ síbì kan. Lọ́bọ̀.
Ẹ jẹ́ àwọn dúpẹ́ fọlọ́run ọba. Gbogbo ipò kípò tẹ́dá bá wà láyé kó sáà máa dúpẹ́ fọlọ́run náà ni. Torí tó bá kọ̀ tó lòun ò ní dúpẹ́, tẹlòmíì tó burú ju tiẹ̀ lọ. N tá fi máa dúpẹ́ nu. Ẹ rí n tí ń ṣe yín lágbára bẹ́ẹ̀ ni. Àmọ́ bí nǹkan bá ń ṣẹ̀dá báyìí, ẹlòmíì á mọ̀ pé oṣó ni, àjẹ́ ni. Gbogbo ẹ̀ náà kọ́ lóṣó, gbogbo ẹ̀ kọ́ làjẹ́, àfọ́fà ń bẹnu ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá ṣe sì só lẹ́ẹ̀mẹ́ta, tó bá tún só méjìlé tó di márùn-ún, àní àwọn tí ń ṣe wọn o, àwọn àjẹ́ ilé àwọn ni o, àwọn oṣó, àwọn àjẹ́ náà bí sí. Wọ́n bí sí, àwọn oṣó náà bí sí lọ́wọ́ tá a wà yìí. Iṣẹ́ tí ń bẹ lọ́wọ́ wọn kọjá kí wọ́n tún máa fi sí ẹnìkan. Bẹ́ẹ̀ ni, ẹ rí tá a bá ń pé àwọn àfọ́fà yìí, ọmọ níbi títí mọ́ wá. Ìgbà míì ọmọ lè wà ní oyún káwọn nǹkan yìí ó bẹ̀rẹ̀. Ìgbà míì wọ́n lè bímọ tán kọjá pé omi tí wọ́n fi ọmọ wọn dàbí kan àbí nǹkan kankan kọlù lọ́nà bòmíì yóò wá dàbí pé ayé ọmọ dàrú. Ṣé wá yìí tí ń ṣẹlẹ̀ sẹ́yìn? Ọwọ́ ìyá yín ló ti wá. Ààyè tẹ́ ẹ ṣeun, ọ̀fẹ́ lọ́mọ ń sálẹ̀. Tó bá sì ti lọ́mọ ń sálẹ̀ báwọn, ẹ fẹ́ sì mí gbọ́ nù, kò sì ní dáa kẹ́ ẹ sì mí gbọ́. Bẹ́ẹ̀ ni, yín sọ pé àwọn òbí yín ní í ṣe yín o, torí mi ò tí ì ti gbọ́rọ̀ débi kan mọ̀ pé àmọ́ mi ní ẹni ṣe mí bá mi abadan láyé jùsùn mara ní tí mò ń sọ kọ́ ẹ mọ̀ sí mi gbọ́, mo sọ pé àní ẹ̀ ń ṣe yín. Àmọ́ àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí, wọn ò ní fẹ́ túṣu désàlẹ̀ kòkó bẹ́ẹ̀ mi ṣe ń tu yìí, torí wọ́n rí i pé ó ṣeé ṣe kí làákàyè yín má fẹ́ gbé e. Ẹlòmíì ọkọ̀ kọ́kùn lọkùn bíi transformer tí ò ní ọ́ìlì rárá, yín sáàsì ni, ọ̀fẹ́ òbí tí ó bá yọ ni. Kódà bẹ́ẹ̀ bá wọnú bá tì ní jù, tó bá farú yín lọ, ẹ̀ sọnù lẹ́yìn rẹ̀. Ló fi wáyé pé ká ṣàlàyé ká ní ìyànnà rẹ̀ kó lè yé yín. Àwọn òbí yín kọ́ ní í ṣe yín. Ẹ dákun, ṣé mo lè rí ìyá yín?
Ẹ mo lè mú ọ.
Ó ti dà. Tàbá lè rí ìyá yín, ọ̀rọ̀ ti níyànjú. Torí pé ìyá yín gbà tẹ́ wà ń kékeré tí wọ́n ń tọ́ yín lọ, wọ́n wà nù ìbànújẹ́ kan. Ṣé wáyé nù ìbànújẹ́ tí wọ́n wà wọn, ó fà kóró sọ́ra sára wọn, ságọ́ ara wọn. Wọ́n sì ń fún yín lọ́yàn ńgbà náà. Ọyàn kóró sì ń wá ń jáde láti inú ọyàn sọ́dọ̀ tí yín lọ́ fà kóró tí ń bẹnu ayé tí yín lónìí.
Ẹ àfà, ọmọ mu ìkorò nínú ọyàn. Mi ì gbọ́ rí o.
Kò lè yé yín dáadáa. Nígbà díẹ̀ ṣiṣẹ́ yín, àmọ́ mo sì ṣàlàyé fún yín níwọ̀nba ònù. Tí n bá ti rí ìyá wọn, wọ́n wà bí. Àwọn wà á bí wọn láwọn ìbéèrè kan, àní wọn ò jẹ́ amọ̀rú ìgbésẹ̀ tó kàn tá a gbé lọ́rọ̀ wọn tọ́run ó fi níyànjú.
Tó gbogbo ẹ̀dẹ̀ tí níyànjú nìyẹn. Ẹ ṣé àdúpẹ́, a máa rí yín bá o. Ọlọ́run á túbọ̀ máa ró yín lágbára fún wa. Ẹ ṣé gan ni sà. Ẹ jẹ́ a máa lọ́lé.
Ẹ ṣé gan sà, ẹ ṣé sà.
Ọlọ́run àtàgbára dọ̀tun.
Àfáà tẹ̀lé báyìí, èèyàn Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Lóòótọ́ ni Olúwa ṣe ń mú kíkorò nínú ọyàn mi. Tó bá jẹ́ pé nǹkan tó ń da ayé ẹ̀ láàmú nìyẹn. Á jẹ́ pọ́rọ̀ ò lè lójútùú nìyẹn o.
Màmá, màmá, kí ló dé? Ẹ tún ṣépè ni.
Mi ò ṣe pé bó ṣe rí gẹ́nẹ́ mo yìí sọ fún ẹ yẹn, ọ̀rẹ́ ò látúnṣe.
Ah, màmá, màmá, nítorí Ọlọ́run. Àtúnṣe wà. Ọlọ́run la máa ń bẹ̀ sírú ọ̀rọ̀ báyìí tí mo dẹ̀ mọ̀ dájú pé Ọlọ́run máa gbàdúrà wa.
Ọlọ́run náà kọ́ la ti ń ké pè látijọ́ yìí.
Okay. Ṣé ẹ lè tẹ̀lé wa lọ sọ́dọ̀ àfáà mà?
Kò burú, tó bá ti yá ẹ wá gbé mi, màá lọ.
Okay. Ṣé ká lọ lọ́la? Ẹ jẹ́ á lọ láàárọ̀ la mà.
Ọlọ́run á dẹ̀ mi wá sójú ọ̀nà.
Àmín.
Ó ṣe ọkọ mi, ó
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣe ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. Bí ẹni tí ó mọ̀ ṣe o.
mo dúpẹ́.
Ọlọ́run ló ṣe.
Gbogbo àlàyé tẹ́ ṣe pátá, gbogbo ẹ̀ ló yé wa. Tèmi tọ́pẹ́ ọkọ mi, ó máa ṣe ikú àdúró tì mí.
Mà, ó tọ́pẹ́ mà. Ó tọ́pẹ́ mà.
Ìwọ náà kó wá láàánú pẹ̀lú
Àmín,
Àmín.
ògo Ọlọ́run.
Àmín ẹ̀yà.
àmín, àmín. Ẹ ṣé mà.
Olúwa ṣeun fún mi. Ìwọ nìkan ṣoṣo mà ní mo ní. Kò wá ní jẹ́ dúdùn inú mi káyé ẹ polúkúrú mùṣú lójú ẹ̀mí mi.
Ọlọ́run ní jẹ́.
Àmọ́ ṣá, wàhálà kan tó wà ń bẹ ojú pé nínú ìbànújẹ́ mo gbé tó ẹ dàgbà. Bàbá ẹ kò dùn mí nínú látàárọ̀ ṣùlẹ̀ rí. Ìdí rèé tí mo fi ń ṣàlàyé fún ẹ.
Ẹ rí nǹkan báyìí. Ní tí wọ́n pè lábíamọ nù. Abíamọ gidi ní máa ń sunkún kíkorò nítorí ọmọ rẹ̀. Ẹ má wulẹ̀ rẹ̀ wọ́n mọ̀. Ẹ jẹ́ wọn ó sun. Bẹ́ẹ̀ ni káyé ọmọ yìí ó lè dáa ni. Ọlọ́run nìkan ló lè rẹ̀ wọ́n lẹ́kún bẹ́ẹ̀ ṣe wò ó. Gbogbo ẹ tí máa ń pè rẹ̀ ń rẹ̀ mí kọ́ lọ rèé sùn ni. Ọlọ́run ní ń jẹ́ rẹ̀ mí. Bọ́lọ́run ọba rẹ̀ yàn lẹ́kún ta ló tún lè rẹ̀ yàn. Àwọn abiyamọ míì ń bẹ wọn ò ní sunkún torí ọ̀rọ̀ wọn báyìí kọ́ mọ wọn fi lálùbáríkà. Wọ́n máa ń rìn kí ní tí wọ́n máa pè mí máa jayé orí mi o. Bọ́mọ bá lè dẹ̀kú kọ́mọ dẹ̀ dẹ̀kú ìyá ó sì jẹ wọ́n kẹ́yìn. Ọlọ́wọ́ wa wọlá ń tẹ̀ ń ṣe yìí yóò jẹ jèrè ọmọ yìí.
Àmín.
Ẹ rí ibi tọ́rọ̀ ọmọ yìí dúró dé yìí. Ẹ dákun, ǹjọ́ ní bàbá láyé?
Ó ṣì wà fà.
Ẹ rí nǹkan bá ń bí àwọn tọ́ọ̀gì ẹ̀mí wọn máa ń gùn ni. Ẹ dákun, ǹjẹ́ ọmọ ibi tí bàbá rẹ̀ ń gbé?
Ó mọ ibi tó ń gbé.
Tí n bá ní kẹ́ ẹ pè wọ́n wá, wọ́n lè má fẹ́ wá bọ̀rọ̀. Ǹjọ́ lẹ́rọ ayé ìtajọ dé ọ̀dọ̀ wọn.
Olúwa ẹ ká sọ pé ó ti yá náà ni àfa.
Òní làlámísì, òní ò lè lọ ná, ẹja yóò ní kú o. Ọ̀la ń jímọ̀, á kì í jímọ̀ yín sì kéwú túbà fún wọn. Sátidé Sátidé alóde màlúù nàbí kan Sátidé Sátidé wọn ò ní rí ṣe. Tó bá jẹ́ Sunday, wọ́n fẹ́ fi mọ́sálásí kan lélẹ̀, á ṣàdúrà ńbẹ̀.
Ẹ àfà, mo sure pé Monday yìí máa vacant, àbí?
Monday Monday, ustaz kò lè gbọ́ òun hàn tún lọ́n ti ẹnu. A fẹ́ lọ rèé pín kó kan jọ Monday. Ìyàwó méje ló sì fẹ́. Àwọn èèyàn burú lálà sí èèyàn. Ó fẹ́ ìyàwó méje, ó kọjá sẹ̀ríà láyà ìtìgá, ó kọjá àyèfà, yóò tún jí ẹyún náà lápá kan. Ìyàwó méje ló fẹ́. A fẹ́ lọ rèé pín kún fún wọn. Bí Àlùkùránì sì ṣe ní apìn láṣẹ pín, kì í ṣe orí òjò rí rárá. Tuesday Tuesday Tuesday, àwọn fẹ́ sílé iṣẹ́ pure water kan.
Àfa, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bàbá yẹn jọ̀ọ́.
Ọ̀dà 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 ọ̀dà, ẹ jẹ́ àṣẹ báyìí.
Ẹ ṣàánú mi.
Ẹ ńgbẹ́ tún ti àtẹlẹ́kùn bọ̀, ẹ jókòó ná, ẹ jókòó. Ṣé ẹ̀ríjọ́ Monday láfẹ̀ẹ́ fi ilẹ̀ fún yín? Bẹ́ẹ̀ ni, àní lọ bí àwọn ológun. Àlẹ́ àlẹ́ náà ìyàwó méje ló fẹ́, mẹ́ta ń bẹ ń Kútọ́nù, méjì ń bẹ lábíjan. Nígbà gbogbo wọn bá darí dé náà, wọn lè délẹ̀ kan náà, wọn lè dé débi pé àmọ̀ pé a sọ fún wọn pé wọ́n yí ijọ́ mi ni. A lọ yẹn ju ti yẹn. Ẹ pẹ̀lẹ́.
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣe ni.
Ọlọ́run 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 ẹja máa ṣe.
A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe ẹni tí ó mọ̀ ṣe o.
Àmín náà yàrá. Àmín àmín.
Àdúrú mọ́ padà lẹ́yìn. Pàṣọ kan bẹ lọ́wọ́ ààyè. Olúwa. Wọ́n má máa fi nà ni. Bíṣẹ́ bá ń ṣe ni. Bíṣẹ́ bá ń ṣe ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe ni.
Ibi àwílàdé yìí o.
Àdúrú mọ́ padà lẹ́yìn.
Olúwa ṣeun. Bàbá tó bí ẹ lọ́mọ òun ló jókòó yìí. Àsìkò tí wàá tó wà yìí tí wàá gbọ́ bí mo ṣe rìnrìn àjò ayé mi tó fi kàn ẹ́. Ìdí ẹ̀ tí mo fi sọ wípé ẹ̀yìn kò látúnṣe mọ́.
Rárá, mi ò ṣe, mi ò ṣe.
Ìgbà tó mọ̀ pé ó ṣe kí ló tẹ̀lé mi wá bíbá ẹ̀ fún.
Mo rò pé fẹ́ rán mi iṣẹ́ mo ṣe tẹ̀lé yín.
Ẹ mo fẹ́ràn iṣẹ́ náà ni, ṣùgbọ́n iṣẹ́ ilé àjọ máa jẹ. Kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. Mo nífẹ̀ẹ́ gan-an ní.
Tó bá ṣe pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, ẹ ní sùúrù fún mi.
Àdìgbà wo?
Ìgbà tẹ́ máa fẹ́ mi sílé.
Kí ló ń ṣe ẹ̀ náà? Nígbà tó ṣe pé nǹkan tí wò ó taste rí, tèmi náà dẹ̀ taste rí. Kó lọ bẹ́ẹ̀ náà.
Èmi ò ṣe rí o. Mi ò mọkùnrin.
Àjọkẹ́, o ò ṣe rí?
Mi ò mọkùnrin.
Eléyìí gan ló jẹ́ kí n nífẹ̀ẹ́ sí i. Mo nífẹ̀ẹ́ pẹ̀lú nǹkan tí mo gbọ́ yìí. Wo, àní àní ò síbẹ̀, ìwọ ni màá fẹ́. Mo máa fẹ́ ẹ ní ṣùlọ́kà ni. I'm telling you. Ṣùwárí, jẹ́ ká ṣe. Tá a bá ṣe, àfi ṣe kí ni a fi ń prepare fún ìgbéyàwó wa ni. Ọmọ jẹ́ àṣẹ kí ni jọ. Lọ síbi jáde wá.
Àbẹ́rẹ́ ayé mi, ọmọ mi ń lè tura. Àwọn àdá. Ó ṣe kí ni?
Mi ò rí.
Tí ẹ̀gbọ́n náà, ṣé kò nílé ní tó fi jẹ́ pé lè tura láti wá bá?
Ó nílé, ṣùgbọ́n ibí báyìí ló máa ń lò sí jù.
Kò níṣẹ́.
Ó níṣẹ́.
Bó tiẹ̀ níṣẹ́ bí ò níṣẹ́, kò kàn mí. Ṣorí èyí tó dálẹ̀ ó ti di dandan kó ran. Ẹjọ́ máa kópa.
Bóyá ká tún lọ wò lọ́nà ibẹ̀ yẹn mà.
Níṣẹ́.
Bàmà ìdá. Bàmà.
Yóò mọ̀ mí.
Mi ò mọ̀ yín mà.
Ọmọ tó dúró yìí ńkọ́?
Mo mọ̀ ọ́n dáadáa.
Inú mi ti ẹ̀dùn kò fi dáadáa sí i. Torí òun náà ti ṣàlàyé, òun náà rẹ̀ tímọ́tímọ́ làwọn. Àmọ́ àkàrà ti wá tún sépo báyìí. Ẹ ti bá débi tó lápẹẹrẹ. Bó ṣe wà yóò ti lóyún, ó dẹ̀ ní wọ̀ lóyún.
Ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe jẹ́?
Lọ́jọ́ yẹn ni tẹ́ sọ fún mi pé ẹ fẹ́ fẹ́ mi. Mo dẹ̀.
Ma ẹ tẹ̀ má wọ̀rí mọ́mì. Ẹ ṣe rí, Ọlọ́run á kọ́ àwọn ọmọ ṣe, ok, kò sí wàhálà. But kò yẹ kó mú yín wá síbí báyìí. Èmi ló yẹ kí èmi wá rí yín, èmi ló yẹ kí n wá bá yín, and I mean.
Sórí káròdì má ṣọ, káráṣọ mọ́dì, kídìí ṣe àmà ti bò fún.
Ó dáa, tó bá di ní ọ̀la, màá wá yọjú sí yín, àá sọ bó ṣe máa jẹ́, àá sọ bá ṣe máa ṣe mà.
Kò ṣe ọkọ mi, màá máa retí o.
Yes ma.
Màá máa retí ẹ. Ẹnì ṣó. Ẹnì ṣó. Ọ̀dẹ̀ amukun mẹ́kọ̀ọ́.
Ṣé wọn pé bàbá òpònú ni ẹ? Òpònú ayírádà, bàbá òpònú ni ẹ ṣá. Ṣé wọn jọ ṣé mọ́mí ẹ ló yẹ kó kọ́kọ́ sọ fún kó lóyún àbẹ́ mi?
Èmi kọ́ ni mo sọ fún wọn.
Ẹ báwo lọ ṣe wá mọ̀?
Èmi náà mọ bọ́n ṣe mọ̀.
Ajẹ́pàjẹ́ nìyá ẹ̀.
Jídé.
Yes now. Ah, tí wọn bá kí n ṣàjẹ́, báwo ló ṣe máa mọ oyún tí ò tí ì yọ, báwo ló ṣe máa mọ̀? Anyway, gbogbo ẹ̀ ó simple, ṣó ti understand sí? Tó bá ti dàrú làwa bá mi lé, tó bá dẹ̀ ń bọ̀, má ti jẹ nǹkan kan, ṣó ti gbọ́? A máa sọ̀tẹ̀ ìyá ṣáà máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Mr. Jide, nítorí pé oyún ṣíṣẹ́ ó lòdì sí òfin ilẹ̀ yìí, torí ẹ̀ ní àṣekí ṣe oyún ní bíbá. Àwọn tó bá dẹ̀ ń ṣe irú nǹkan báyìí, kí wọ́n ṣọ́ra kí ọwọ́ pálábá wọn má ségi. Nítorí ẹ̀ mo ṣe kọ́ ṣe àyẹ̀wò fún àwọn màdámù. Tẹ́ bá máa gbọ́ ìmọ̀ràn tèmi o, mi ìbá ní ká fi oyún wọn yìí sílẹ̀ kí wọ́n máa ṣẹ́, nítorí pé ipò ẹlẹgẹ́ ni oyún yìí wà. Ṣé rírí oyún báyìí, ó yẹ ká tètè bẹ̀rẹ̀ ìtọ́jú lórí ẹ̀ ni. Nítorí náà, màá gbà yín nímọ̀ràn kẹ́ má jẹ́ ká ṣẹ́ oyún yìí.
Doctor, iṣẹ́ yín lélẹ́yìí, you know better than I do, okay? Ẹ bá mi wá nǹkan ṣe sí torí Ọlọ́run. Ṣé kò sí nǹkan tá a lè ṣe sí rárá ni?
Ṣé rí tó bá wà, má ti ṣàlàyé fún yín.
Bóyá dìde náà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tètè wá fi orúkọ sílẹ̀ ká lè ti bẹ̀rẹ̀ ìtọ́jú lórí wọn.
Wọ́n ní ká wá forúkọ sílẹ̀ pé ká tètè wá.
Tètè já lọ.
Wọ́n ní ká wá forúkọ sílẹ̀.
Má gbá ẹ o. Wà ara rẹ̀. Ṣé ló ṣe bá yára ẹ jẹ́? Ṣé wọn ló ti jọ irú oyún òṣì wo ló wà nínú ẹ̀ náà? Oyún àràmàdà wo ló gbé sínú nǹkan tó ń dùn ẹnu? Ebi irú eléyìí o, wo jẹ́ ń sọ fún ẹ, ọmọ tuntun ò kì í ṣàkópa àjẹ́ o. Àìmọye irú ẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi tá ti ṣẹ́ dànù. Kí wọ́n ń tiẹ̀? Àdánwò wọn ní kò ṣeéṣẹ́, àdébí wọn ní kò ṣeéṣẹ́. Jọ ṣé wọ́n lè mèrè àbọ̀mọ tó gbé sínú?
Ṣíṣe ẹjọ́ tèmi náà wà ní.
Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ èmi ni. Sórí tó bá jẹ́jọ́ ẹ, wàá mọ̀ láìpẹ́. Tó bá jẹ́jọ́ mi, wàá mọ̀ láìpẹ́. Mo kàn fẹ́ sọ fún ẹni àti wọ́ àti yá ẹ̀. Wọ́n má jẹ́ kí n rí lẹ́nu ọ̀nà mi. Bẹ́ẹ̀ lọ wá nǹkan ṣe sóyún burúkú oyún òṣì tó gbé sínú yẹn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Má fọ má fọwọ́ kàn mi, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí.
Dúró ṣó ni.
Ọlọ́run yóò yá ẹ̀. Ká kò ṣe mistake fọwọ́ kàn mí ni, wàá regret life ẹ̀. Jí ọ̀tọ̀ lóyún ẹyẹ òṣì.
Ẹ gbà mí. Kí leléyìí? Àjọkẹ́, Àjọkẹ́. Ah! Ibi tí mo fi ẹ́ sí náà mo bẹ́ẹ̀.
Ẹ má bínú, oorun ló gbé mi lọ.
Òórùn gbé wọ̀ lọ, ó fi abọ́ jẹun ògbé sílẹ̀. Ẹ̀ ní kúkúrú aṣọ tí mo ní kò fọ̀ ńkọ́ ṣo ti fọ̀?
Mi ò tí ì fọ̀.
O ò tí ì fọṣọ, ó fi abọ́ jẹun ògbé sílẹ̀. Èmi ń ṣe wàhálà lọ látàárọ̀, pọnrín pọnpọ́n pọn orun ló wà níbàyí tó ń sùn. Dúró náà, ṣèmi mo kó bẹ́ẹ̀ ni. Ó gbọ́dọ̀ gbẹ́lẹ̀ tó fún ẹ lóyún lọ kó má lọ sùn ìyá ń bẹ̀. Àjọkẹ́, má jẹ́ ń bínú sí ẹ o. Má jẹ́ ń bínú sí ẹ torí mi ì lè máa bọ́ ẹ kí n máa bọ́ yunú kó tún máa ní mi lára ń bì báyìí.
Kí ló dé wọ́n ṣépè fún ẹni? Ó tásìkò tí fẹ́ mú ẹgbàá lé àwọn wèrè tó fún ẹ lóyún tó ń lọ bẹ̀. Ẹ túbọ̀ ráyè máa sún òun òṣì yín dáadáa. Ó dàbí kúrò lọ́nà fún mi. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ìgbélé kọ́ wa.
Alhamdulillah.
Ah, ìyá wa. Assalamu alaikum. Ẹ má bínú.
Wa alaikum salam.
Ẹ sà wa. Ìgbélé kọ́ wa. Àwọn dáàdì wa ń kọ́.
Alhamdulillah.
Ẹ ṣe ẹgbẹ́ rẹ̀.
Àlàáfíà. Ẹ ṣeun sọ. Daddy wa, kò yà yín lẹ́nu pẹ̀lú mi.
Yes, ma'am. Èmi náà ń wò bẹ́ẹ̀ pé
Kó má bàa sí náà ni. Ọmọ mi mo ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bó ń ṣe fúlọ́fúlọ́.
ǹdẹ́ jókòó jókòó tó.
Nígbà máa dé hospital ṣàánú bá confirm pọ̀ lóyún. Oyún lákàtà mi bí báyìí, ọmọ lóyún mọ́ mi lára ní gímú mi dẹ̀ mọ̀. Ǹjẹ́ arábìnrin ta wá lónìí oyún ló máa ń ṣe ẹ wà mímímí báyìí. Ẹni tó ṣàfún ẹ lóyún á lórúkọ ló bá ní Jídé kan ni. Ó ti dà tó ti mo nítọ̀hún. Ṣó mọ ibi tó ń gbé? Ó ní ẹ bàbá jọ kẹsẹ̀ lẹ́sọ̀ bá débẹ̀. Nígbà máa débẹ̀, òun náà tẹ ọkọ fẹ́ máa ṣe pé ẹ̀ẹ̀kan lòún arákùnrin ó ṣáà sún mọ́ ó ní ẹ bó ṣe tì mí síwájú nìyẹn pé kí n máa lọ àwọn á yanjú inú mi bá dùn. Àfi bọ́ ọmọ ṣe lọ́njọ́ kan tó tún lọ bá ló bá dé ló bá ní ẹ ó ní kóun lọ ṣẹ́yún. Mi ní ṣẹ́yún mélòó mo bí kó wá ṣẹ́yún kó wá kó lóde ẹ̀ wá gbàbẹ̀ lọ sọ́run. Ẹ jọ̀ọ́ báwo ni ṣe fẹ́ ṣe ojúkun ẹ̀kọ́ ojú kẹrì ìyẹn mo ní kí wọ́n bá yín o. Torí nígbà tí mo bi òun gan fúnra ẹ̀ pé ta ló mọ mọ́, ó ní òun mọ bàbá ẹ̀ tó. Ọlọ́run má jẹun fojú sunkún ọmọ, á jẹun tó gbé mi débi báyìí. Ẹ jọ̀ọ́ kẹ́ ṣàánú mi. Ọlọ́run ò ní fọmọ pa yín lẹ́kún.
Ìyá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mọ́mi wa, ẹ ṣe àní fojú sunkún kankan náà lágbára Ọlọ́run bá.
Amínà yàrá.
Ọwọ́ tí ó ṣe ẹ̀gúsí náà ló máa jọbẹ̀ láṣẹ Olódùmarè.
Àmín.
Àwọn tó bí ti rí ìfun tiyín, òun náà máa rí ìfun tiẹ̀, kò dẹ̀ ní ṣọ́kú mọ́ yín lọ́wọ́.
Inshallah. Àmín.
Ìdílé náà ní ṣọ́kú mọ́ èmi náà lọ́wọ́ lágbára Ọlọ́run bá.
Àmín. Àmín.
Bí wọ́n ṣe ń fẹ́yàwó lèmi ń bá fẹ́ ọmọdé.
A dúpẹ́ o.
One, tán bá ní èèyàn rí èèyàn tán jọ wá sínú ilé mi ń bí àbí tèmi lọ sí ilé ọ̀dọ̀ ọmọ mi torí mi máa ń bẹ̀ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi tí mi ń bá pàdé rárá tó gbọ́dọ̀ tẹ̀ méje. So bóyá ṣe máa wá délẹ̀ tó máa sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Èmi ń sọ fún yín pé Jídé máa gba oyún yìí.
Àmín o.
Kì í ṣe pé mò ń ṣàdúrà, mò ń pa láṣẹ ni. Madam, àìtí ká là ń fọwọ́ bò ó, ṣùgbọ́n ọmọ mi ni. Wọ́n máa gba oyún, ó dẹ̀ máa gba ọmọ. Ẹ jẹ́ ká fi gbogbo ètò kùlẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Èmi náà wà ń bẹ̀ yín náà sí pé kẹ́jọ ẹ má bínú. Bóyá ó lè ti sọ àwọn gbólóhùn kan àbí méjì, ó ná máa fa ọmọ kékeré sí.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá lóun ò fẹ́ rú wọn, á jẹ́ kó fẹ́ bímọ nìyẹn. Òye yín sìn. Máa wá àwa dáná máa fẹ́ ní ṣùlọ́kà lágbára Ọlọ́run. Ìwọ rí mi ní ọ̀la.
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣe ni.
Gbọ́.
A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe, ẹni tí ó mọ̀ ṣe o.
Ẹ ṣé mo dúpẹ́ sá. Àá jèrè wọn.
Àdúrún mọ́ padà lẹ́yìn. Aṣọ kan bẹ lọ́wọ́ ayé Olúwa.
Ìlà arákùnrin, ọlọ́fẹ́ ni.
Wọ́n má máa fi nà ní iṣẹ́ bá ń ṣe.
Ó mọ ọmọ tó dùn yìí. Ó mọ ọmọ dáadáa bí.
Mo mọ̀.
Ó máa pẹ́ lóyún. Ta ló lóyún náà?
Ibẹ̀ yẹn ni mo ti actually.
Hello, hello. Ṣé o tún fẹ́ máa kálòlò ni? Má kálòlò, ó mọ̀ pé wọ́n ló fún lóyún náà. Tó o bá fẹ́ rí ìbínú Ọlọ́run kó ló máa deny pé kì í ṣe wọ́. Bó o ní rí ìbínú Ọlọ́run lágbára Ọlọ́run. Ok? Ìwọ ló fún lóyún. Ìdùnnú pọ̀ ọmọdé yìí ń sìn kò lọ títí náà kó lọ mọ mẹkáníìkì àbí kó lọ mọ kápẹ́ńtà. Ipò ẹni tó fún lóyún ni. Ó mọ̀, ó dẹ̀ mọ̀ pé mi rí ìwọ pẹ̀lú ẹ̀rí. Àbí? Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sí bó ṣe máa kàn tí ò ní kàn mí, mi dẹ̀ ní jẹ́ kó ba orúkọ mi jẹ́. Ṣé tó bá ṣe pé àbúrò ẹni tí ọkùnrin bá kan bá fún lóyún, ṣé wàá expect kó máa gbé nílé mi? No, kò lè gbé lábẹ́ mi mọ́. A kó lọ sí ilé ọkọ ẹni, ilé ọkọ ọmọ lọmọ láti gbé. Yes now. Òbí ọkọ ẹni ó dẹ̀ mọ̀ pé ìyàwó òun ni ẹ́, ẹjọ́ máa kópa ni, ó ṣàwà náà gbàtà náà kọ́kọ́ bí ẹ.
Àtètè understand ara ẹ̀mí àti màmá ẹ̀ àgbọ̀gbà tó sí ìkànnì àpadà gbà náà ni ó ti yẹn sìn. So tó bá kù díẹ̀ kẹ́ẹ̀tó, you come to me, okay? No, wait. Mo ní kó wọlé lọ. Nìṣó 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 nìṣó. Máa ṣe yàrá náà gba ibi tó lọ máa lọ ṣe lọ́nà ọ̀wọ́ bá mi. Má ṣe wọ.
O ò fẹ́ ta ni? O ò fẹ́ ẹ̀dẹ̀jọ́ ń sùn ẹjọ́ ń jí. Ṣé ìbátan ẹni?
Lábísí, farabalẹ̀, jẹ́ kí n ṣàlàyé fún ẹ náà.
Jọjọjọjọjọ. Àlàyé wo ló tún fẹ́ ṣe fún mi yàtọ̀ sílẹ̀ tí mo ti gbọ́?
Ṣé that is it, irọ́ ni ọ̀rọ̀ òkèlè tí ò bá lẹ́kọ̀ọ́ á jìn náà.
Oh, ok. Ṣé irọ́ ni pé ó lóyún fún ẹ? Àbí ṣé wọ́n kọ́ ló lóyún inú ẹ̀ fún? Sọ fún mi!
Sórí ọ̀rọ̀ oyún yẹn, actually ìyẹn ní bó ṣe and ó kàn jẹ́ pé.
Jọjọjọjọjọjọ. Kí ló há ẹ lẹ́nu tó ń pòfò ló? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, bí ó ṣe ṣẹlẹ̀ ni pé. Ah! Ẹnu òpùrọ́ ò máa ń ṣẹ̀jẹ̀ o. Àṣebákan náà ni gbogbo ẹ̀yin ọkùnrin rí. Ìkan ò gbé kan nínú yín bí òwú jàǹgbó. Irọ́ òun ẹ̀tàn, ó ti wá dẹ̀wù mọ́ yín lọ́rùn. Ayé tó bá ṣe lè rí kó rí lè ń jẹ kiri. Ó tiẹ̀ ti wá dáa báyìí. Oko ò tí ìjò jìnnà kí májàlá tó délé wí. Ṣé orí ibi tẹ̀mí àti ẹ bọ́rọ̀ fẹ́ wá dé? Ó bẹ́tà ká tètè paná ìfẹ́. Onírọ́ ẹlẹ́tàn olóṣù.
Bísí náà, Bísí, Bísí. Ṣé nǹkan tó bá sílẹ̀? Bó ṣe fi ayé tiẹ̀ kó tó fi bá yé aláyé jẹ́, ṣó tí rí? Jọjọ Ọlọ́run, ṣó mo pé mo lè fẹ́? Mi ò lè fẹ́, o tún jẹ́ kí n fẹ́ tí mo fẹ́ fẹ́. I'm telling you, wá kó òrùlé fún mi, ìwọ ló máa lọ, Ọlọ́run, gbà bí mo ṣe sọ fún ẹ, tó bá dẹ̀ ṣọ́ra máa pa ẹ́ toyúntoyún. I'll finish you in this house.
Káàárọ̀.
Ṣé kò sí?
Kò sí, mo ní kí n wá kí ẹ káàárọ̀, kí n lè béèrè pé kí ló máa jẹ láàárọ̀ yìí kí n lè dáná fún ẹ.
Jọ, ṣé mo fún ẹ lówó ọbẹ̀ ni tó fi sọ pé ó fẹ́ dáná fún mi?
No, ìgbà tó ń jẹ́ wà nílé ni mo ṣe ní kí n wá.
Ọ̀gá o. Àgbà ò kí ń kọ̀yàn jù báyìí náà lọ, àbí? Ìwọ náà ti ríra ẹ gẹ́gẹ́ bí ìyàwó nìyẹn o. Òpònú gan. Ọlọ́run, òpònú gan. Ó tí débi tó ń lọ. Tó bá débi tó ń lọ, wàá dúró.
Gẹ́gẹ́ bí obìnrin nínú ilé, mo ní láti mọ nǹkan tó fẹ́. Mo kàn ń try láti wá kí ẹ rìn ni.
Tó jáde kó sì jáde kó bíbá jáde. Lóyún ẹyẹ. Ó tún dúró, máa bẹ̀jà o. Jáde! Lẹ́kún yàrá mi. Tó ṣe mistake tí mo lọ́ọ̀kì ilẹ̀kùn látẹ̀yìn. Ó ti gbàgbé pé stranger wà nù. Wọ́n lọ já bolúwẹ̀ ní òwò. Wọ́n á fẹ́ lè bì.
Àǹtí, mo ti sọ fún yín kí n máa ronú mọ́. Ìrònú ò dáa nínú condition tẹ́ wà yìí. Àdúrà ní ká máa gbà k'Ọlọ́run yí wọn lọ́kàn padà. Tẹ́ bá níbi tẹ́ fẹ́ lọ, ṣé lè wá bá wa ṣeré lọ́dọ̀ wa?
Tọ́lání, ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, ó ṣe gbogbo ìgbà. Mo ti gbọ́ ẹ, mi ì dẹ̀ ní ronú mọ́.
Ẹ ṣé.
Mo promise ẹ, mi ò ní ronú mọ́.
Ṣé tí wàá jẹun ṣá?
Mo ti jẹun.
Ẹ ṣé. Ẹni tó ń ronú, ẹ ti jẹun.
Mo ti jẹun.
Kí lẹ jẹ?
Mo jẹ ẹ̀bà.
Ẹ̀bà láàárọ̀ kùtùkùtù. Ẹni tí ò lóyún gan kò ní jẹ ẹ̀bà láàárọ̀, yóò bá ní bó ṣe jẹ́.
Ó ṣé jàre, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó dẹ̀ kú gbogbo.
Ẹ káàbọ̀ sir.
Kí ni wọ́n ṣe bí?
Wọ́n á bá wọn ṣeré ni.
Òun jẹ́ tọ́ì tó fi di pé láàárọ̀ kùtùkùtù wá jókòó, òun bá ṣeré. Ṣé school ẹ rèé?
Wọ́n wà lọ́lùdé ni sir.
Ṣé o mọ̀ pé time holiday ni student máa ń utilize time ẹ̀ jù ni? Á bẹ̀rẹ̀ sí ní ka gbogbo òwe tó mọ̀ kó máa wúlò fáwọn táwọn bá wọlé. Ìwà jókòó tí olóyún láàárọ̀ kùtùkùtù ń rojọ́. Sórí ojú tí mo dì í, tí bá là tí bá bá ẹ. Get out! Get out! Ó bó ṣe rí.
Pẹlẹbẹ òṣì orí kùrẹ́kùrẹ́. Gbogbo ẹgbẹ́ mọ́ lára. And you, wàá gbà. Sweetie. Mi ò sọ fún ẹ pé ipò ẹ ò yàtọ̀ sí lórí ẹrú nínú ilé kò já mọ́ nǹkan kan. Mo ti sọ fún anytime tó bá ti rí ẹnu ilé yìí, ó gbọ́dọ̀ máa pọ́n ẹ lé ni torí wọ̀ ló nílé. Ọlọ́run yọ ni o, mo rò pé ó máa sọ̀rọ̀ ni. Ìtú tí ìbá fi pa, ó máa regret ẹ honestly. Má bínú jẹ́.
Wo èyí tá à ń sọdún, ìgbà wo ló ń lọ?
Tí ò pẹ́ mọ́, ó ti lọ tán pátápátá. Wọ́n ọmọ ọ̀dọ̀ tí mò ń tí ì rí ló ṣiṣẹ́ nínú ilé. Àyè ẹ̀ because màá wá sí nídìí èèyàn kan máa bá mi gbálẹ̀, fọṣọ, àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ kan tó máa bá mi ṣe. Tí bá rọ́ ọmọ ọ̀dọ̀, kí ló tún ló ṣe? Ó ń lọ.
Ẹ ṣáà má jẹ́ kó pẹ́ o.
Kò ní pẹ́, kò ní pẹ́ rẹ̀, fọkàn balẹ̀. Ṣé kí n sáré ní kọ́ lọ bẹ̀rẹ̀ ra mọ́tò wa?
Ta ló fẹ́ràn?
Òun náà ni. Ṣé òun á wà nílé màmá lọ ra nǹkan fúnra mi ni?
Ẹrù tí ẹ bá ẹ tó bá fi nǹkan sínú ẹ̀ fún mi nǹkan, ṣó fẹ́ kó pa mí ni?
Nífẹ̀ẹ́ mi kò lè pa ẹ́. Kí ló fẹ́ fi sí? Mọ́sù mọ́ọ̀tì inú ìgò lèmi náà máa ràn náà. Mi ní ràn ní can.
Wo ẹ̀rí anybody ò ṣe é gbàjẹ́ o. It's either kó lọ rà fúnra ẹ̀ or má worry, mo máa mú mi.
Ah, no, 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 okay, jẹ́ kí n lọ ra fúnra mi.
Sure.
I'll be back shortly.
Okay.
Baby. Ń bọ̀.
Má pẹ́.
Ọkọ mi. Pẹ̀lẹ́. Àjọkẹ́ ọkọ mi.
Ma.
Ṣé orí àsìkò tó wà yín sìn ní pé kó máa gbàdúrà k'Ọlọ́run sọ ẹ́ láyọ̀.
Àmín.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, tọ́lọ́run bá ti jẹ́ ká rí mú ká rójú, tóun náà ń wo rẹ̀ ńlẹ̀ ńlẹ̀ báyìí, Ọlọ́run á bá mi yí lọ́kàn padà.
Àmín o.
Èmi náà ní owó tó pọ̀ lọ́wọ́, àmọ́ kí ìwọ náà gbélé kò fi wá nǹkan rà.
Mummy, ẹ ṣé ma.
Ọlọ́run ló ná pé ọkọ mi jókòó.
Yes ma.
Ara nǹkan tá a máa sọ náà rèé, bá wí fọ́mọ ẹni àgbọ́. Òun ló délẹ̀ báyìí. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i ju pé kí n bẹ Ọlọ́run k'Ọlọ́run bá mi sọ ẹ́ láyọ̀. Ebi ò dẹ̀ gbọdọ̀ pẹ́ torí ebi òun polóyún. Ẹ wá tètè wá máa lọ báyìí. Mi ò ní fẹ́ kó pẹ́ wọlé torí aláboyún ò fòrò rìn. Ṣé ti gbọ́?
Mo ti gbọ́ mà. Mummy, ẹ ṣé o.
Ẹgbẹ́ ẹ̀ ló máa bá.
Ẹ kúlé.
Ìwọ ta ni kó kúlé? Ibo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ màámi ni.
Ọ̀dọ̀ ìyá tiẹ̀ ni wọ́n tún bọ̀ ń dà yìí.
Bẹ́ẹ̀ ni. Mi ò tètè rọ́kọ̀ ló jẹ́ kí n pẹ́.
Wèrè ni ẹ́, bàbá wèrè ni ẹ́, asínwín ni ẹ́ pàápàá. Ẹ tó bá dọ́dọ̀ ìyá ẹ̀ ló ti ń bọ̀ ní táìmì yìí, ẹ padà síbẹ̀. Irùnkùnrin òṣì tó ń rí kákàkiri tó fi lóyún ẹyẹ náà nìyẹn, padà sọ́dọ̀ ìyá ẹ̀.
Jídé, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò parọ́ fún ẹ. Ìwọ náà ò lè mú fóònù ẹ kó pè wọ́n.
Kémi waste credit mi kí n fi pè ìyá ẹ̀, kí n confirm pé bóyá bẹ́ẹ̀ ló ti ń bọ̀. You are a bastard. Nothing but a bastard. Ọ̀dọ̀ ìyá ẹ̀ yẹn ni kò lọ sùn.
Àǹtí Àjọkẹ́, kí lẹ ṣe wọ́n jókòó síta?
Jídé ló lé mi síta.
Lé yín síta kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ ṣe fún wọn?
Jídé ní mo pẹ́ wọlé.
Pẹ́ wọlé. Láago mélòó? Ó ga ọ́. Nígbà tẹ́yìn náà ti mọ̀ wẹ́ ń tẹ́ yín, tẹ́mẹ́tẹ́ ń bá lò, níbo lẹ lọ gan?
Ọ̀dọ̀ màámi ni mo kúkú lọ.
Ẹ ẹ̀ dágbére fún wọn ni.
Mo dágbére fún Jídé. Mo dágbére fún.
Ó mà ṣe o. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wá lọ sọ́dọ̀ àtà lọ sọ́dọ̀ wa. Tó bá dọ̀la, ẹ máa yanjú. Ẹ ti gbọ́.
Mo ṣe.
Orí pọ́ mọ́ àlè ni wọ́. Dúnà.
Ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni? O gbójúgbóyà, o lu ọmọdé yìí. O tún wá lu tọ́ni yẹn, o lè jáde kó nínú ilé yìí.
Mi ò lu o.
Èmi ni mo ń kúrò yẹn. Lọ́nà ìjọba ni wọ́n gbọ́ pé mi ṣe bẹ́ẹ̀ rí. O rí rí. Dènà wọ́n ta ló ti bá náà. Ní ọjọ́ kíjọ́ tí n bá tún gbọ́ bó fọ ọkọ ọmọdé yìí, àbọ̀kàn ní lára, àbọ̀kọ̀ hùwà tó yẹ pé kò tiẹ̀ fẹ́ rà. Ó máa hate mi jọ ẹ̀. Ó jẹ́ lè dé àná wò. Wàá mú ọ̀rọ̀ bàbá tó ní. Lọ sí àwọn. Kọ́lá sí lẹ́bàá fẹ́. Ṣé o mẹ́rin ní yàrá ẹ̀ ni? Wọ́n yàrá ẹ̀ lẹ́bàá fẹ́. Ṣọ́ ara ẹ̀, kọ́nà ṣọ́ ẹ̀.
Ṣé tiẹ̀ o? Jọ jọ kọ́ra ṣe tiẹ̀ nulẹ̀ yìí. Ó tún parọ́ pé mo nà ẹ́. Jọ sọ́tòtọ́, ṣé mo nà ẹ́?
Tí wọ́n bá wò ó, tí wọ́n bá tún bí ẹja, jẹ́ kí n gbogbo ti fọ ọkọ̀mọdé yẹn, àbí kó lè jáde. Wàá mọ̀ ọkùnrin tó fà tí ó jà nọ́mọ̀ ní tẹ́tù ẹ̀.
Kò ní kó wọ́n bá mi bẹ́ẹ̀ ni, mi mọ̀ kó máa wá nà ẹjọ́.
Kò sí wàhálà. Ṣàròrà ṣe tiẹ̀ nulẹ̀ yìí. Gbogbo right ló ní, ok? You have every right.
Mo ní kó wá bá mi bẹ́ẹ̀ ni. Mo gbé mo gbé. Èmi.
Bàbá ibẹ̀, ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ pẹ̀lú Àjọkẹ́ mọ́? Mo ní mo fẹ́ rí ẹnu ilé mi mọ́, mi fẹ́ kó wá sọ́dọ̀ mi mọ́. Má bá Àjọkẹ́ sọ̀rọ̀. Kí ló tó kì í gbọ́rọ̀?
Ṣé ẹ tún rí mi lọ́dọ̀ yín ni? Ṣé rí mi lé yín?
Mo rí ẹnu ilé mi, àmọ́ mo fẹ́ kó bá sọ̀rọ̀ rárá. In fact, tó bá kí ẹ, má dáhùn. Ìwọ náà dẹ̀ má kí mọ́.
Kí má dáhùn bìtì báwo? Ìyẹn wà tí ìyẹn ti pọ̀ jù nígbà tèmi àti wọn àjọjà.
Jọ, ṣé wọ́n ló mú wá sínú ilé yìí? Ṣé bẹ́ẹ̀ ni mo mú wá sínú ilé yìí? Mo dẹ̀ sọ pé nínú ilé yìí o, mo fẹ́ kẹ́ni kankan bá ṣe, mo fẹ́ kẹ́ni kankan bá sọ̀rọ̀. Ah, nǹkan tí bá fẹ́ lè máa bá mi fẹ́, ṣé bẹ́ẹ̀ ni mo mú wá? Wo bí mo ṣe rọra sọ fún ẹ yẹn, tó bá kọ̀ tó gbọ́ tó dáhùn, nǹkan tó ń wádìí akọ́ṣu wàá dín di ewúra o. Kí ni problem ẹ gan? The first thing tí màá dẹ̀ kọ́kọ́ ṣe ni pé màá fẹjọ́ ẹ̀sùn mọ́ mi ẹ̀. Bẹ́ẹ̀ ni kémi fúnra mi tó wà mọ́rù sẹ̀dẹ̀ láti máa dà fún ẹ. Torí wọ́n bá yín sọ láti kékeré sìn, ẹ máa ṣorí kan, ẹ máa ṣorí kan, ẹ máa ṣorí kan. Bá yá wọn lé ilé ọkọ gbé. Ìfẹ́ kan tẹ́lẹ̀ wọ̀ tí owó tẹ̀lé ilé ọkọ gbé náà ṣò. Torí nǹkan tí òkan ló ń dá sí, ó lè rí ilé ọkọ gbé.
Ẹ má ṣe pé Fèmí o, ẹ má ṣe pé èmi àrí lọ́kọ̀ gbé mi.
Ó lè dépè tèmi padà. Wá dépè padà fún mi. Gbígbẹ òṣì. Gbé tẹnutẹnu. Mímẹ tó fẹ́ fẹ́ rú ẹ. Idiot.
Pẹ̀lẹ́ Àjọkẹ́, ṣàlàáfíà ni?
Yes, sir. Adúpẹ́ sir.
Ọ̀dà ń gbòòrò lé.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé òun lọ rí dókítà ẹ dáadáa?
Bẹ́ẹ̀ ni, mo ń lọ dáadáa.
That's good. Àjọkẹ́,
Sir.
jẹ́ kí lọ bẹ́ẹ̀ sáré ní gbólóhùn kan tàbí méjì. Ilé ayé tàwa yìí, Ọlọ́run ti dá gbogbo nǹkan pé kó jura wọn lọ. Èèyàn ju èèyàn lọ ní ọjọ́ abíni. Ní dúró àtóbi jura wa lọ. Lọ́rọ̀ sísọ, a mọ̀ sọ jura wa lọ. A ní òye jura wa lọ. A ní làákàyè jura wa lọ. A ní ìmọ̀ a ní ju ara wa lọ. Tí wọ́n bá gbóúnjẹ kalẹ̀, ẹlòmíì máa wà tó máa tóbi báyìí, oúnjẹ tó máa jẹ lè má ju tẹlòmíì tí ò ju gbìnrín sí báyìí lọ. Gbogbo nǹkan Ọlọ́run bá ṣe létò létò. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ á ti máa yí ẹ lórí ọ̀rọ̀ ọkọ ẹ ni mò ń sọ. Ṣé o mọ̀ pé ńgbà míì èèyàn lè bímọ ní sọ màálù kó jẹ́ pé èso ewúrẹ́ lọmọ yẹn máa padà yà sí o. Ìyẹn mi gbọ́mọdé ẹ̀ ya ọmọ àlè o. No, Ọlọ́run kan ṣe lẹ́lẹ́mìí líle ni. Bóyá bá ẹgbẹ́ kíkó ọ̀ ẹ̀ ó inherit ní ìdílé ìyá àbí ìdílé bàbá ń gbà mí. Á bẹ̀rẹ̀ wà pàlẹ́ tó jẹ́ pé á sùnwọ̀n pé kí ló ń ṣẹlẹ̀. Mo bí ọkọ ẹ nígbà tí mo wà ní age of 21 years. Mo kéré. Ṣùgbọ́n làákàyè tọ́lọ́run bá fún mi, ó jẹ́ kí n mọ̀ pé tí èèyàn bá ti ń dàgbà, tọ́jú orí bá ti ń gbé pẹ́ẹ́lí, òye ayé gbọ́dọ̀ máa yé èèyàn sí ni. Kò sí bí èèyàn ṣe máa rìn torí òní mi lọ́rùn. Nígbà tí èmi àti ìyá ọkọ ẹ̀ ta kọjọ fẹ́ra wa, èmi ò lè ṣe kó má ṣe èèyàn. Bá sọ kankan nígbà míì, wàhálà tí máa dé pé kò sí bó ń gbá. Bí èmi náà máa wo, mo lè má mú dáadáa lójú tiẹ̀ nítorí pé àjọ gbé láti ìbẹ̀rẹ̀ wá. Ìyẹn máa kọ́kọ́ wáyé láàárín yẹn. Ṣùgbọ́n ìgbà tó lọ́run máa ṣe gbogbo nǹkan ẹ̀, Ọlọ́run wò pé kí ló kù tá à ń mú ń tà ibi tí ilé ayé gbé dé yìí, kí n rán settle pẹ̀lú ilé ayé èèyàn pẹ̀lú ìtọ́lọ́run bá fún òun yìí. A dẹ̀ ń gbádùn ara wa lọ bẹ́ẹ̀. Ibi tó ti wá rí tiẹ̀ yìí ò yé mi. Mi ò fọwọ́ líle tọ̀. Ọkọ ẹ tó ń wo yẹn, Ọlọ́run ọba ò jẹ́. Tó jẹ́ pé ọwọ́ líle ń bá fi tọ́ ní bóyá àbá máa wò pé àbí òun ló jẹ́ kó inú ẹ̀ le kó ya ìpàlẹ̀ báyìí. Bìlá ilẹ̀ síláwà irọ́. Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ àmọ́ ṣe. Ọlọ́run á dúró tì ẹ́.
Mo ti ní sir.
Gbà. Pẹ̀lẹ́.
₦500,000.
Tí Ọlọ́run bá tún bò mí láṣìírí, màá tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Owó tó wà níbẹ̀ yẹn lọ gbà á. Tí ọkọ ẹ̀ ò bá fún lówó tó máa fi ra nǹkan mọ́, má bàa mọ́ níjà o. Please. Mú nínú owó yìí ra bá nǹkan tí ó bá mọ níwọ̀n, wà wá tọ́jú ìtókù sínú ilé, tọ́jú ẹ̀ dáadáa. Níjọ́ tó bá béèrè owó lọ́wọ́ ẹ̀ tí ò bá fún ẹ, mú nú ẹ̀ Ràǹbà nǹkan tí ó bá máa jẹ tó bá bímọ tán. Mú owó tó wà lọ́wọ́ ẹ̀ yìí torí ẹ̀ ó yẹ lọ fi wá nǹkan kan tó máa máa ṣe láti lè fi tọ́ ọmọ tó wà nínú ẹ̀ yìí ní bí agbára ẹ̀ bá ṣe mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run ló ṣe jókòó.
Ẹ ṣé. Ẹ ṣé gan sà.
Ọlọ́run ló ní ọpẹ́ lọ́wọ́.
Ẹ ṣé. Ọlọ́run máa wà pẹ̀lú yín sà. Ẹ ṣé mo dúpẹ́.
Mo ní ta ló fún ẹ lówó yìí? Ibo ló ti lówó? Ẹ̀ẹ́n, o ti ń jí owó mi àbí? Èmi náà sọ ọ́, mo fura pé owó mi ń dínkù, àwọn owó mi ló ń jí àbí?
Mi ò lè jí owó ẹ̀, wọ́n fún mi ni.
Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Bó ló ti jẹ́ olè ní ẹ?
Kò ṣòwò ẹ̀, wọ́n fún mi ni.
Olè ní ẹ, olè ní ẹ.
Jọ̀ọ́ má.
Má gbá ẹ, olè burúkú, ọlọ́ṣàgbé wiri.
Owó mi ni, kò ṣòwò ẹ̀ jọ̀ọ́.
Abọ́ owó yàrá ya ẹ̀. Aláboyún tó ń jalè, kí ló fẹ́ fọmọ inú ẹ̀ bí? Kí ló máa bí? Dáhùn. Olè ló máa bí, olè. Olè ọlọ́ṣà. Next time tó bá jí mi lówó, má fìbọn pa ẹ́ dànù ni.
Bàbá kówó yìí lọ. Ó fún mi ni, kò lè ṣàánú mi.
Hello, Àjọkẹ́.
Hello sir.
Pẹ̀lẹ́, ṣàlàfíà ni.
Àlàáfíà ni sir. Olúwa ṣeun. Mo ní kí n sọ fún yín pé mo ti bímọ.
Ah, báríkà, báríkà, báríkà lọ́wọ́ ló wá dá sí. Ah, ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni mo bí sir.
Alhamdulillah, ọwọ́ ẹ̀rọ nìyẹn. Bóyá ní ìjọba bí obìnrin sìn inú ọ̀pọ̀ àárọ̀ díẹ̀. Ṣé kò sí any problem ṣá?
Àlàáfíà la wà, àlàáfíà ni.
Ṣé o ti pé ọkọ ẹ?
Ah, daddy, mi ò tí ì sọ fún o, ẹ̀yin ni mo kọ́kọ́ pè, mọ́mì wà pẹ̀lú mi.
Right. Tó bá ti ń drop nsìn, kò pé ọkọ ẹ straight.
Okay sir, mo máa pè é sí.
Èmi náà máa pè é padà. Mo fẹ́ sáré rí doctor mi báyìí. Though next week la appointment mi, but mi kàn láì bí mo ṣe ń feel, so I need to see him. Àti bá wa ń bọ̀, ó ṣeé ṣe kí n yàwó ẹ̀.
Ẹ ṣé gan sir, ẹ ṣé.
All right, my dear.
Ẹ wá rí ẹ̀kọ́ tí kókó kì í ṣẹjọ́ tó gbin àgbàdo. Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀ rí, ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìn. Ṣé ti rí báyìí? Ọjọ́ náà rí bí àná, mò ń dá bí ẹdun, mò ń rọ̀ bí ọ̀wẹ̀. Àìlẹ́kọ̀ọ́ àti àìláròjinlẹ̀ òun ló sún mi débi tí mo dé yìí. Òṣè ní síwájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Àwọn ọlọ́gbọ́n ayé wọ́n péjọ wọn ọ̀rọ̀ ògùn àbámọ̀ ṣe.
Láíláí àbámọ̀ wẹ̀, ta ni ó ṣoògùn ẹ̀?
Ǹbámọ̀ ǹbá má ti ṣe é. Mo wá ṣe tán, ó dáa pọn. Fọláṣadé ṣàdáríjì mí. Àfà, ẹ bá mi bẹ̀ ẹ́. Please just forgive me. Forgive and forget. Please.
La ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. Ìyá wa, ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu bàbá, inna Allaha gafurur rahim. Ọba aláforíjìn lọ́lọ́run. Ẹ wo bá àbá máa foríjìn àwa gan, àwa gan ò lè sí ipò tá a wà lónìí. Àforíjìn ló gbọ́dọ̀ pọ̀ jù. Ṣé wá rí tí bàbá sọ nípa àìlẹ́kọ̀ọ́ àti àìláròjinlẹ̀? Ọ̀rọ̀ ńlá gbáà ni. Wàláhì tàláhì, ọ̀rọ̀ ńlá gbáà ni. Téèyàn ọba ní jẹ́ kò gbọ́dọ̀ máa fi mú fa.
Ẹ̀tọ́ sì ni kéèyàn ọkọ ọmọ lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ Ìsìláàmù, kì í ṣẹ̀kọ́ òwe nìkan, ẹ̀kọ́ kéwú ńlọmọ òfin lè mọ̀ bí ẹ ṣe ń wà láwùjọ. Àìní rẹ̀ ló kó fìtínà báwọn yìí.
Wàláhì tàláhì.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tí wọ́n bá ti ń dárúkọ ànábì, ẹ máa yànbó ẹ, ẹ máa pé sallallahu alayhi wa sallam.
Àwọn náà wọn àdá ànábì mọ̀ ni. Bí ẹ bá mọ ànábì dáadáa ni wọ́n mọ yòǹbó rẹ̀ ju bẹ́ẹ̀ ṣe ń yòǹbó rẹ̀ lọ. Ọlọ́run wá ní kó jẹ́gẹ́ dìbáyìí kó dójú pé ànábì mọ̀. Ẹ mọ yòǹbó ẹ̀ tààràtà bí wọ́n bá ti sọ fún yín. Ànábì ní kò sí ẹnìkankan láyé yìí tó jẹ́ alágbára. Àfẹnutọ́ bá rí bínú tó wá dásìkò bínú tó wá mú rẹ̀ wálẹ̀ wọ̀ tí ò sì bínú, òun nìkan lálágbára.
Allah.
Ọmọ àmì náà ò tún wá kò tí ì sọ̀rọ̀ tán. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní tóbi bá ń ṣàbíàmọ́ lọ, ẹ̀tọ́ ọkọ ni láti yọ owó kan sọ́tọ̀ gàbádáyà, yálà lóṣooṣù ni o àbí lọ́sẹ̀ẹ̀sẹ̀, tí ọmọ fóbìnrin kò gbọdọ̀ ráre. Ìyá gbọ́dọ̀ jóbìnrin tí bá ń tọ́mọ lọ. Bẹ́ẹ̀ ni tọkùnrin ọba wa ní lọ, tí ọba ní lọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kùtù yóò fi pè ìyàwó rẹ̀, yóò wá pé kọ̀rọ̀ gbà bọ̀ àsìkò ìfẹ́ fẹ́ẹ́ díẹ̀ o, nǹkan fẹ́ lọ yìí, dákun ọjọ́ bá bọ̀ tútù, obìnrin ó sì gbọ́. Tóbi bá ń tọ́mọ lọ́wọ́ fa, tí bá ń banújẹ́ pẹ̀lú ìtọ́mọ lọ, ìbànújẹ́ wọn sì mọ hàn lára ọmọ tí ń tọ́, kò sọ́gbọ́n tó fẹ́ ta sí.
Allah. Allah.
Bẹ́ẹ̀ ni àbẹ́gbọ́, obìnrin tó lóyún fódìdí oṣù 9, tó fọ́mọ lọ́yàn fódìdí ọdún 1.5, tó tún pọnmọ sẹ́yìn fódìdí ọdún 3, ẹ dákun, sọ́ba yẹ kí obìnrin sọ yẹ kó jìyà.
Kò yẹ rárá.
Bẹ́ẹ̀ ni bó ti rí nu. Ṣé wàá nípa àtàìlẹ́kọ̀ọ́ tẹ́ tún sọ̀hún àtàìlákàkún, ó burú jáì. Ṣé inú Islam gangan ẹ̀tọ́ ni wípé bọ́kùnrin ọba ní obìnrin ṣe kọ́ mọ́ fọ́ọ̀kàn rárá. Nínú bàbá wa ńlẹ̀ Yorùbá fi máa ń pò wípé níta àbá ti ní ìjẹba ẹ̀ka mọ́ fi rún mú. Obìnrin tó ọba nífẹ̀ẹ́ ẹ dákun tó yẹ kí ọmọ dọ́dọ̀ rẹ̀. Nínú Islam gangan bọ́kùnrin ọba tí ìsanwó orí obìnrin kò lẹ́tọ̀ọ́ àti sí lásọ báyìí. Ṣùgbọ́n ayé ti dáyé sọ̀kí, kí la fẹ́ ṣe? Gbogbo tí ó yẹ kẹ́ ẹ mọ̀ sí lẹ́ẹ̀mọ̀ ṣe. Nítorí gbogbo ọ̀fọ́jú pọ̀ báyìí bí ègbó kò sì lẹ́tọ̀ọ́ ní ti Islam tó kó bá yín nù. Ilé ọmọ ajẹ́kọ̀ọ́ fáwọn èèyàn àtàwọn ọmọ tuntun ń bọ̀.
Àáfàá, ẹ wò ó, mo gbà pé mo ṣàṣìṣe. Astagafurula, astagafurula, astagafurula. Mo ṣàṣìṣe, mo tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá mi bá arábìnrin yìí kó dáríjì mí. Ẹ Ọlọ́run ọba ti dá sẹ̀ríà fún mi. Ọlọ́run ọba ti nà mí lọ́rẹ́. Ẹgba Ọlọ́run á máa dùn yẹn. Ó nà mí tó pọ̀. Ọmọ mẹ́ta lọ́lọ́run ọba yọ̀ǹda fún mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣaláìsí.
Subhanallah alazim. Kàbíyèsí Ọlọ́run.
Ẹ ṣe Ọlọ́run ò tí ì dá sẹ̀ríà fún mi. Ebi sí ọ̀hún tí mò ń pariwo lọ́jọ́ náà lọ́hùn. Ó pàpà fún mi lẹ̀, ó bẹ́ lòmíì lọ.
La ilaha illallah Muhammadu
Mi ìwà jámọ́ nǹkan kan, mi ò ní nǹkan kan, nǹkan kan.
Ọlọ́run kí n.
Ah! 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 Nǹkan láyé mi. Ìbọn tí wọ́n fi ah ah. Eh! My God! Ah! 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 Eh! Ah! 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 Ọlọ́run. Ah! Èmi nìkan ni. Ah! Àdágbé àdáfà yìí pọ̀. Ah! Kò sí èèyàn kankan, kò sí ìyàwó, kò sọ́mọ. Ọlọ́run. Ah! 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 Eléyìí pọ̀ jù fún mi, Ọlọ́run. Eléyìí pọ̀ jù. Ó pọ̀ jù fún mi, Ọlọ́run. Tẹ bá wò mí dáadáa, ẹ rí pé apá kan bí ti paralyze.
Àwa náà rí bẹ́ẹ̀ sọ fún àárí pọ́kápò.
Ah! Kò tiẹ̀ ṣe é fi pamọ́.
La ilaha illallah.
Kò ṣe é fi pamọ́.
Ike ò tó ké ni wọ́n ń wọ bùbá sí. Bí ké bá ti ju ké lọ, apádà sí kí gan ò ní ká.
Wàláì tàláì. Pẹ̀lú bó ṣe paralyze yìí, èmi nìkan nínú ilé yìí mò ń dá gbé, mò ń dá fà ní.
I will go to market myself. Ọwọ́ kan ni mo fi ń rò mọ̀lá.
Kábíyèsí Ọlọ́run.
Pẹ̀lú kókó ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ìyá Ọlọ́run náà ni.
Ọlọ́run fún yín. Alàgbà fún yín bí lára.
Lọ́nà ni.
Bàbá mi, ó dàbí pé mo rí yín rí.
Orí mi rí.
A ti pàdé rí.
Ẹ jẹ́ kó ṣì kẹ́ kó rádaràdà kẹ́ jẹ́ kí ọ̀gídí bá mi rajà jọ.
Àǹtí, ẹ jẹ́ ṣe sùúrù.
200 ẹ jí pé.
Ẹ ṣáà rí i pé àgbàlagbà lẹni tẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ má ṣe yọnu ti yín. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pàgbàlagbà tó bá ti so yangan mọ́dì, ó ti dohun àmúṣeré fẹ́ dìyẹ.
Ò lẹ́kọ̀ọ́.
Abájọ ẹ̀jẹ̀ náà ló ràn kára wọn ló fi ń gbèjà bàbá rẹ̀ ń jọ́nà.
Allahu Akbar!
Jalla jalalu.
Allahu Akbar! Allahu Akbar!
Ẹ dá dúró báwọn kábàrà ń tó kọ́mọ́ di méje. Tó bá ti di méje ó di ìdì nù. Ẹ sì mọ̀ pé ẹ̀ẹ̀mejìlá kí ìdì lọ́dún. Ẹ wá mọ̀tún kí ìdì yàrá yín hàn yín.
Àfà, ṣàtúnṣe wà.
Náà. Lórí tata dé yìí. Nígbà Ànábì Musa.
Alayhi salatu wassalam.
Tọkàn bá ní Israẹli àdé tí òkun pupa. Àtúnṣe ń bẹ́ẹ̀ ǹjọ́ náà lóhùn. Débi táwa wà láwà ní ọ̀sán. Àtúnṣe ń bẹ́ẹ̀ mọ̀nà kàì. Ṣé wá àtúnṣe tí ń bẹ wọn? Ọwọ́ ẹ̀yin òbí méjèèjì ló kọ́kọ́ wà ná. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ tún ṣe. Nígbà ẹ bá tún ṣe làwọn wàá fàdúrà gbéǹdì. Àtọ̀pọ̀lọpọ̀ sàrà gbogbo bùkátà ọba bí yá. Àwa ní rí aburú báyìí mọ́. Ọlọ́run sì ní sí àlọ́nà. Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ọlá gbólóhùn ńlá ilá ìlàlà. Ọ̀nà bàbá bàbá. Bó ti lóun ó rí inú.
Àfà, tẹ bá ti bá mi ṣàtúnṣe tọmọ mi tán, ó wá kó àtúnṣe èmi àti Fọláṣadé torí mo fẹ́ fẹ́ níṣu lọ́kà.
Náà.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú wọn.
Obìnrin rere ni.
Ẹ ṣe ẹ ṣe.
Obìnrin rere ni.
Ẹ ṣe ẹ ṣe báyìí.
Aláìlẹ̀ iṣẹ́ bá ń ṣẹ́ ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. Bí ẹni tí ó mọ̀ ṣe o. Àdúrún mọ́ padà lẹ́yìn. Aṣọ kan bẹ lọ́wọ́ àyè Olúwa. Wọ́n má máa fi nà mí. Iṣẹ́ bá ń ṣẹ́ ni. Bíṣẹ́ bá ń ṣẹ́ ni. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe. A ó dàbí ẹni tí ó mọ̀ ṣe ni. Àdúrún mọ́ padà lẹ́yìn o. Tèmi lolúwa. Tèmi lolúwa. Ìkorò jáde, ìkorò jáde o. Wá ayé mi kì má dá láìlẹ̀ kọ́ o. Àdọ́tà la ò fẹ́ o, àdánwò ń bẹ o. Bẹ́ẹ̀ ni orí lè fẹ́ o. Àdánwò wà, àdántán ní ká má má rí.